So wọ́n jáde rí náà, wọ́n lè jáde lórí eléyìí. Nígbà mo padà ṣe research, mo rí wípé ibi tí mistake bá ti wáyé, òṣìṣẹ́ tó tayọ mistake la ma'suma minal khata. Wọ́n jáde rí tí kìí ṣe ẹ̀kan, tí kìí ṣe méjì. Wọ́n ní lè jáde lórí eléyìí nítorí pé ibi tí Sùdí àti mọ́ sábà jáde ó níbi tí mistake yẹn bá gbé wọn débi pé wọ́n gba àwẹ̀ Ramadan tán, wọ́n wá ka òǹkà Ramadan tán gbà, ó jẹ́ 28, àbí wọ́n ka òǹkà Ramadan tí wọ́n gbà, ó jẹ́ 31. Ibẹ̀ yẹn ó ti fojú hàn gbangba gbangba wípé ẹ̀rọ ti wá, torí pé lunar month ni wọ́n ń lò. Lunar month sì ní kò ní jẹ́ 28, kò ní jẹ́ 31 láìláì, is either 29 or 30. So ibi tí wọ́n bá ti ka ọjọ́ àwẹ̀ tán gbà Ramadan, tó bá kú sí 28, wọ́n jáde ńbẹ̀. Irú rẹ̀ kọ́ leléyìí. Nígbà mo padà ṣe research síwájú, mo ní mo rí i pé wọ́n ní jáde ń bí eléyìí, kìí sì ṣe àbí tó bá jẹ́ 31, irú rẹ̀ náà kọ́ leléyìí, wọ́n ní jáde. Ẹ wá jẹ́ fín ní àpèjúwe kan tẹ́ fi mọ̀ wípé èyí tó bá jẹ́ 28 or 31, wọ́n á máa jáde ní 19 tó jogún. Àmọ́ Yorùbá ní ẹni ó jogún ò tó ẹni tó gún gbè. Ló jẹ́ ń sọ wípé oore òní ó níbi tí ó ṣe kíni, ó níbi tí ó mọ. Mo dẹ̀ sọ̀rọ̀ pé nínú tẹ́lómi ọmọ kàkún oore, tẹ́nìkan bá kú tó gbọ́, tó bá mẹni yẹn pọ́ta lọ jẹ́ sóhun, yóò máa wá dunnú pé báríkà, mo wà relieved, ọ̀tá mi lọ. Eléyìí ni ò tó dunnú, nítorí pọ́tà kò lè tán fún yàn tẹ́yìn ikú ò láyé, àyàfi tẹ́niyàn ọba ga àbí tí ọba gbèrò àti ga sí. Ibẹ̀ ni mo ti wá má pèjúwe Mudirul Markazi wa wípé ẹ wo bàbá wa Sheikh Adam bí wọ́n ṣe lọ́ta tó. Gbogbo ọ̀tá Sheikh Adam, Mudirul Markazi wọ́n ti jẹ́ kí wọ́n yìn ẹ́rí tiẹ̀. Àwọn tó ń bá Sheikh Adam sọ̀tà, wọ́n ti gbé àdáwà yẹn lórí Mudirul Markazi. Mudirul Markazi náà tó ti wá ní ọ̀tá míì kánrin, wọn ò gbọ́dọ̀ mọ́ lọ́ta, àṣeyọrí ń jáde látọ̀dọ̀ wọn. Gbogbo àwọn tí wọ́n fojú wípé níbo lọ́ọ́ bá dé, Ọlọ́run ní kí wọ́n máa wà disappointed. Èyí tó tiẹ̀ wá tóbi jù, akbaru shahidin ala hadha fi hadhihi alawqati rahina, òun náà ní nàjà lórí tàṣíṣù Jamiatul Markaz tọ́lọ́ ń fi Mudirul Markaz ṣe kò ń gẹ kíkiní yẹn bẹ̀rẹ̀, tí ń fi jẹ́ pé wọ́n ṣe kúnṣẹ́ rí tí bàbá wọn ṣe. Ṣérù yẹn lèyìn onímọ̀ lọ́ta lélẹ́rí. Ibẹ̀ yẹn ni mo ti lọ, ni mo wá sọ̀rọ̀ débi ọ̀rọ̀ oṣù rírí fún ọdún àwẹ̀ ọdún ìtùnú tí a ṣẹ̀ parí. Mo wá ní ẹ wò báwọn èèyàn ṣe ń bú wọn nígbà Mudirul Markaz dá ọ̀rọ̀ oṣù tí wọ́n dá ọ̀rọ̀ ọjọ́, tó jẹ́ pé pẹ̀lú ìmọ̀ ni wọ́n fi dá, astronomical knowledge táwọn afáà sì gbà wọlé. Kódà àwọn ẹlòmíín ṣépèlé wọn tó pọ̀ buhaya. Ibẹ̀ yẹn ni mo lọ, àṣẹwàṣe wa kú ń bẹ̀. Àwọn ará àwọn èèyàn tí wọ́n ń comment gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe. So àwọn èèyàn bẹ́ẹ̀ bú lọ rẹpẹtẹ, àmọ́ alhamdulillah, gbogbo ẹ̀yin tọ́lọ́run tànẹ́bì tẹ́ ẹ jẹ́ olólùfẹ́, tẹ́ ẹ sì dúró ti òótọ́, bí wọ́n ṣe ń bẹ́ èbú lẹ̀ ń dá wọn lóhùn, bí wọ́n ṣe ń bẹ́ èbú lẹ̀ ń dá wọn lóhùn, bí wọ́n ṣe ń bẹ́ èbú lẹ̀ ń dá wọn lóhùn. Ọlọ́run ti sọ wípé kalimatul haq takunu da'iman fi mawqifil awliya. Mo wá wo díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n sọ, mo wá rí i pé etí ọ̀tẹ̀ ni wọ́n fi gbọ́. Tí wọ́n bá fi etí ìfẹ́, etí àjọṣepọ̀, etí ipọ́ kan náà ni wá, tó sì jẹ́ pé òun ni ó pe wa ní mùsàmá, ní ó pe àwùjọ mùsùlùmí. Tí wọ́n bá fi etí yẹn gbọ́ ni, ibi tí wọ́n tà wá sọ́là sí fẹlẹ̀ wọn kò bá wọn ní tà wá sọ́là síbẹ̀. Mo wá rí i pé ó yẹ ká ṣàlàyé àwọn pọ́ìntì kọ̀ọ̀kan bíi mẹ́ta àbí mẹ́rin. Wá bá ń ka orin nì tí mo fi sọ wípé ní tí wọ́n ṣe ní tó bí àlàyé tá a fẹ́ ṣe.
رموني بالهراء عقيب وعظي.
Hurra, ọ̀rọ̀ tí ọ̀dà tí ò nítumọ̀, kò láàyè lọ́dọ̀ ọlọ́pọlọ. Ọ̀rọ̀ sàkáfà ni wọ́n ń pè ní hurra. Nígbà ṣe wá sí tí mo wí tán, àwọn kan nú àwọn èèyàn wọ́n jurú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí mi.
رموني بالهراء عقيب وعظ فأربعة وعيت من المقال.
Nínú ọ̀rọ̀ tán wá sọ ni mo mú mẹ́rin, mo kàn fẹ́ ṣe àlàyé lé lórí. Èmi ò wáta láti jà, mo fẹ́ ṣàlàyé ni. Dialogue la need láti yanjú tí ń bá ń fa ishkal ní mọ̀ṣámà.
فدونكم الجواب بغير شتم.
Èsì mi, àlàyé mi lérí ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ni iná ni mo wá gbé wáyé. Biduni shatmin, kò sí èbú mbẹ́ o, àlàyé ni.
فدونكم الجواب بغير شتم أنفي فيه بعض الاحتمال.
Bádọ́lì ihtimal, àwọn ọ̀rọ̀ tí ọ̀dá lójú, probabilities ten one fin pick conclusion. Mo fẹ́ lé àwọn ọ̀rọ̀ yẹn dànù, mo fẹ́ ṣàlàyé tí ó jẹ́ clear sí yín. Alákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ yẹn ó ní pé wọ́n ní mo sọ yìí pé Mudirul Markazi tó mọ gbogbo kéwú tán. Wọ́n wá takò pé kò possible. Wọ́n wá mú àyà kan wá, wa ma utitum minal ilmi tó wà ní Suratul Isra, mo rò pé verse 85.
إلا قليلا. بسم الله الرحمن
Ní Suratul Isra ń bọ̀, wọ́n ti kà àyà tí wọ́n mú wá yẹn wípé wọ́n fi support pé wọ́n sì lè sọ pé Mudirul Markazi tó mọ gbogbo kéwú tán. Èsì mi lórí ẹ̀, àlàyé mi lórí ẹ̀ ni pé kí wọ́n fọkàn fẹ́ kan, etí ìfẹ́ kan fi gbọ́n tí mo fẹ́ sọ yìí. Èèyàn lè mọ gbogbo kéwú, bẹ́ẹ̀ ni, àmì èèyàn ò lè mọ gbogbo nǹkan, èèyàn ò sì lè mọ gbogbo mímọ̀.
Àmọ́ kéwú, mo ti jàzá kéwú pé nínú ìran mímọ̀ kíní kan bẹ̀ tí ń jẹ́ kéwú, mo ti jàzá rẹ̀. Hukmu tẹ̀bọ̀nyín dín ni tọ́ ifá tẹ̀bọ̀nyín díyà ni apá kan gbogbo mímọ̀ pọ̀. Ìwé ń bẹ, kódà nínú ìwé ẹ̀ka tún pọ̀, sciences wà, art wà, kíní kan wà, iṣẹ́ ọwọ́ náà ara mímọ̀ ni. So ìyìn sọ pé mùdírù mọ́ríkàsì tó mọ tó ní gbogbo mímọ̀, ìyìn sọ báwọn mùdírù mọ́ríkàsì tó mọ gbogbo kéwú ẹni mo wí. Èèyàn lè mọ gbogbo kéwú tó bá kọ́ gbogbo kéwú tí ò sì jẹ́ni tí ń ṣẹ lọ́hùn. Tọ́rẹ́ ni tí bá ń ṣẹ lọ́hùn, kódà bí kéwú bá yé, yọ padà mọ gbàgbé kéwú. Gẹ́gẹ́ bí n tá àfa wí fún wa nínú Ta'limul Muta'allim tọ̀ríkọ̀ tá àlùmí ṣàkótó ìlàwọ̀ kí n súwà ìfùsí.
فارشدني إلى ترك المعاصي فإن الحفظ نور من إلهي ونور الله لا يهدى لعاصي.
Ẹni tí èbá ṣe lẹ́ṣẹ̀ tó jìnnà sẹ́ṣẹ̀ Ọlọ́run, Ọlọ́run lè bùn ní mímọ̀. Tó bá sì mọ̀ ní tó bá kọ́ yọ̀ mọ̀, kò sì ní gbàgbé. Ẹ̀yin lè máa tì í sí wọn lọ́rùn wípé ẹlẹ́ṣẹ̀ ni ẹni tó ṣe báyìí, ẹni tó wí báyìí. Gbogbo ń tẹ́ ń sọ ní náà, tẹ́ bá fi tí ìfẹ́, tẹ́ bá fi tún gbọ́, ẹ rí wípé ọ̀rọ̀ tí Mùdírù Mọ́ríkàsì ń sọ tí ń bí inú tẹ́ ń kà ṣẹ́ṣẹ́ ni òun kọ́ ló sọ. Láyẹ̀kúnnù awwala man talaffadha bihi, wọ́n ti kọ́lẹ̀ sínú tíra lọ́jọ́ tó ti pẹ́. Òun ń ṣàlàyé ní táwọn àfáàjọ òun kọ́ ni kílẹ̀ ṣẹ rẹ̀ lórí ẹ̀. Bí àṣàfẹ́ olórin nínú adab makana zambu bagidi ara àbí makana zamba bagidi, méjèèjì ló lè lọ ara àárọ̀ jùlá. So káfíyẹn lẹ̀ mọ́ wá léèyàn lè mọ gbogbo kéwú tó bá ké gbogbo kéwú, èèyàn lè mọ tó bá ké gbogbo kéwú. Lápèjúwe, àyà tẹ́ mú wá yẹn gẹ́gẹ́, tẹ́ bá wádìí sábàbù nùzúl ẹ̀, ẹ rí wípé tí wọ́n ń bi anabi Muhammad sallallahu alaihi wa sallam níbẹ̀ kìí ṣe téèyàn lè mọ̀. Ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ gẹ̀ìbíyàtì ní téèyàn ò lè mọ̀, ìyẹn ò sí nínú kéwú tí mo sọ pé Mudiru Markazi mọ̀. Ní tó bá wà humanly possible, tó bá wà practically possible for humans to acquire the knowledge of, ìní mò ń sọ pé Mudiru Markazi mọ̀. Ní tí wọ́n ń béèrè sábù nùzúlù àyà, àwọn Yahudi kan ni wọ́n ń kọjá, wọ́n wá rọ́ṣẹ́ Ọlọ́run nínú ọgbà oko kan bíi garden kan, mùtẹ́kìhun ala asibin, ọ̀rọ̀ gbọ̀kú lérí nǹkan kan bẹ̀. So ọ̀rọ̀ yẹn wà nínú Sahih Bukhari, ó wà nínú Sahih Muslim, ó wà nínú Sunanu Tirmizi. Abdullahi lọ́gbà wa as-sahabiyul jalil, òun ló sọ yìí pé bayna ana ma'a nabiyyi sallallahu alayhi wa sallam fi harthin wa huwa muttaki'un ala asibin ismarra al-yahud faqala ba'duhum li ba'din salu'u 'ani ruhi fasa'aluhu fa'amsaka an-nabiyyu sallallahu alayhi wa sallam wa lam yarudda alayhim shay'an fa'alimtu annahu yuha ilayhi faqumtu maqami falamma nazala al-wahy qala yasalunaka wa yasalunaka ani ruhi kuli ruhu min amri rabbi wa ma utitu min al-ilmi illa qalilan. Àwọn Yahudi ni wọ́n kọjá lọ, àwọn kan nu wọn, àwọn ará nẹ́bí ọ̀rọ̀ gbọ̀kú, wọ́n á bí wípé kí tiẹ̀ ní jẹ́ rúhù, afẹ́mọ́ nípa tí ń jẹ́ spirit. Ó ń ṣe Ọlọ́run wá dákẹ́ torí mọ̀ rẹ̀ Ọlọ́run tí gbé wá fún un. Ń gbọ́ ya Ọlọ́run wá sọ àyà kalẹ̀ wípé wọ́n ń bi ẹ́ nípa rúhù ẹ̀mí, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ní tó sọ fún wọn ni pé ìyún tayọ òye èèyàn. Kúlì rúhù min amri rabbi, àṣẹ Ọlọ́run mi lẹ̀mí Ọlọ́run nìkan ló lè tàkáfálà, ló lè dáhùn ọ̀rọ̀ nípa rúhù, àtúnfẹ́ ni tọ́lọ́run bá yọ̀ǹda fún manirta dọ́mí rọ̀súlì wa ma utitu minal ilmi illa qalila. Ọ̀tọ̀ ni mọ̀ tẹ́ ẹ mọ̀, ìtẹ́ ẹ mọ̀ pọ̀, gbogbo ń tọ́pọ̀ téèyàn ọmọ òní nǹkan ni mò ń sọ pé Mudiru Markazi mọ̀ ní tó possible kéèyàn mọ̀ tó jẹ́ kéwú. Ọ̀rọ̀ rúhù ò sí nínú kéwú, ọ̀rọ̀ géìbù ni, ẹni Ọlọ́run bá bùn mọ̀ nìyí o. So ìyìn pàpè mọ́ra pé gbogbo mímọ̀ àbí gbogbo nǹkan ni Mudiru Markazi mọ̀. Ok, ní tí ó jẹ mọ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá wo tafsiri kí ló ń pè Muhammad bin Ahmad bin Abdullahi al-Ansari al-Qurtubi, tẹ́ ẹ bá wo, tẹ́ ẹ wo al-mujallad al-khamis al-juzu at-tasin asifuru thani page 237, àlàyé wá wípé wọ́n wádìí pé rúhù tí àwọn Yahudi ń bi àná Muhammad sallallahu alaihi wasallam, irú rúhù wo gan ni? A rí nínú wọn ẹni tó sọ wípé malaika Jibril ni, pé Jibril, almalak Jibril iná ni tí ń pè ní rúhù tí ń wádìí rẹ̀ lọ́dọ̀ ànábì, gẹ́gẹ́ bí Kọ̀tádà sọ bẹ́ẹ̀. Ń bẹ́nu wọn gẹ́gẹ́ bí Abul Abbas tó sọ wípé rárá, ọ̀rọ̀ rúhù ká tiẹ̀ mọ́ sọ rárá níbi tó wà tí Ibrahim rọ kiri ká rẹ̀ dé, ká mọ́ sọ rárá. Abul Abbas sọ báni. Ara àwọn tí wọ́n sọ wípé rúhù tí wọ́n ń béèrè ànábì Musa ni wọ́n mean, òun ni wọ́n rí fàásì àsòrò. Ara àwọn tí wọ́n sọ wípé Alukurani ni wọ́n mean, kódà wọ́n rí fàásì wípé Ali ibn Abi Talib ní tó ń sọ nípa táwọn Yahudi yẹn mean by rúhù tí wọ́n ń béèrè, wọ́n lọ sọ wípé rúhù yẹn o, malakun minal malaika lahu sab'una alfi waj'in fi kulli waj'in sab'una alfi lisanin wa fi kulli lisanin sab'una alfi lugha yusabbihu Allah ta'ala bi kulli tilka lugati. Wọ́n ní màláìkà kan ní tó jẹ́ pé ó ní ojú ní òǹkà tó ṣe déédéé 70,000, Ìkọ̀ọ̀kan nínú ojú ni ahọ́n wa ń bẹ́ẹ̀ 70,000 láhọ́n nì náà. Ìkọ̀ọ̀kan nínú ahọ́n nì, èdè tí ń sọ 70,000 lòun náà. Màláìkà yẹn, málàkù yẹn, ó máa ń wá ń fi gbogbo àwọn yẹn pátápátá, ó máa ń fi ṣe tasbih fún Ọlọ́run, glorification, àfọ̀mọ́ fún Ọlọ́run. Ọ̀rọ̀ tí wọ́n ní Sayyidina Ali continue débi pé ó ní wa yakhluqullahu min kulli tasbihatin malakan yatiru ma'al malaikati ila yawmil qiyamah. Wọ́n ní Sayyidina Ali ṣe kíni ọ̀sọ̀ báwọn. Wọ́n ní Ghaznawi òun sọ wípé malaku táwọn Yahudi ń béèrè lọ́wọ́ ànábì, òun ní kíni, òun náà ní jundun min junudillah lahum aidin wa arjul wa hum yakuluna ta'am. Àwọn ọmọ ogun kan ni wọ́n lọ́wọ́, wọn lẹ́sẹ̀, wọ́n á sì máa jẹun. Malaku yẹn rú onírúhù táwọn Yahudi ń béèrè. Àwọn kan wí báni. Àwọn alu tawil wọ́n ní rúhù táwọn Yahudi ń béèrè, òun náà ni àrúhù lẹ́sí yẹkúnú bí i hayatul jasad, rúhù tí ó wọnú ara téyìn ó fi jẹ́ èèyàn. Wọ́n ní rúhù tí ń béèrè nu. Àwọn alu nazar, àwọn ní rúhù tí ń béèrè, òun náà ni kíni kayfiyatu rúhù, tí ẹ̀mí bá wọnú ara tán, bó lẹ̀mí yẹn ṣe máa ń lọ, bó ló ṣe máa ń bọ̀, kí ni mánà bó ṣe máa ń wà active, wà mọ̀sílákù kí láàyè rẹ̀ ń bo ní gbà kọjá, wọ̀tísọ́ọ̀lù hayati bí i, bó ní ìṣẹ̀mí ayé ó ṣe rọ kiri, kí ni relationship connection tí ń bẹ láàrin rúhù àti ìṣẹ̀mí ayé. Wọ́n láwọn nǹkan yẹn ni wọ́n fẹ́ ṣe, kí ni wọ́n fẹ́ béèrè. Ẹ̀yìngbà táwọn alu nazar tí wọ́n wá sọ bá ń tán, wọ́n wá gúnlẹ̀, wọ́n wá ní wàhádà má la ya'lamu siwa Allah. Eléyìí tá a wá wí o, kò sẹ́ni tó lè mọ̀ àyàfi kíni, àyàfọ́ Ọlọ́run. Wọ́n wá ní kíni reason? Reason ni wípé Ọlọ́run fẹ́ fi hàn ọmọnìyàn ajizu u an ma'rifati hakikati nafsihi ma'a ma'rifati wujudi nafsihi. Ọmọnìyàn ò lè mọ̀ kíni pàápàá ti ń jẹ́yàn lára ẹ̀, kíni jẹ́ rúhù lára ẹ̀, nítorí pé tọmọnìyàn bá ti gbà pé òun ò lè mọ̀, ìyẹn ní òjò dá lójú pé hakikati kun illahil khaliq, pàápàá kíni jọ́lọ́run kò lè mọ̀. So kí ni mo fẹ́ lò níbi ọ̀rọ̀ yìí ni wípé ọmọnìyàn lè mọ̀ gbogbo kéwú. Ìyẹn sọ pé mùdíù mọ́kàsí mọ̀ gbogbo mímọ̀, ìyẹn sì sọ pé ọmọ gbogbo nǹkan. Èèyàn lè mọ̀ gbogbo mímọ̀, èèyàn lè mọ̀ gbogbo kéwú, ìyẹn sọ pé ó lè mọ̀ gbogbo, ó lè ní gbogbo mímọ̀, ìyẹn sì sọ pé ó lè mọ̀ gbogbo nǹkan. Gbogbo nǹkan, Ọlọ́run ọba nìkan ni ló lè mọ̀. Ẹ̀ Al-Qur'ani ń rí fáàsì níbi tí ń suratu kínní, níbi tí ń sọ wípé wa kunna bikulli shay'in alimin.
عاصفة تجري بأمره إلى الأرض التي باركنا فيها وكنا بكل شيء عالمين.
Gbogbo nǹkan lọ́lọ́run lè mọ̀. Kullu shay'in, kullu shay'in kan ni mò ń sọ pé mùdírù mọ́ríkàzì mọ̀. Mọ́ wá léèyàn lè mọ gbogbo kéwú tó bá kọ́ gbogbo kéwú, tó sì farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Lápèjúwe nísìn, ká gbé lórí basata, tá à bá ń sọ̀rọ̀ kéwú, á sọ̀rọ̀ logawiyat náwù kankan, á sọ̀rọ̀ adabiyat, á sọ̀rọ̀ diniyat, á sọ̀rọ̀ ìṣìmọ̀iyat bíi akhlaq nǹkan kan bẹ́ẹ̀. Kí ni nǹkan tó rújú téèyàn ò lè mọ̀ níbi gbogbo yẹn? Kò sí tó rújú téèyàn ò lè mọ̀ níbi gbogbo ẹ̀. Wá jẹ́ fún ọ lápèjúwe ẹni táwọn èèyàn gbà wípé ní ọmọ ọ̀pọ̀lọpọ̀ kéwú àbọ̀mọ gbogbo kéwú nínú wọn, òun náà níta ni? Ó ní bàbá wa Ahmadu Rufai Òkè Àrẹ, Ọlọ́run bá wa kẹ́ wọn, tí wọ́n papòdà ní 1971 December ni wọ́n papòdà lẹ́yìn Zuhuri Shawwal ńjọ́ náà lọ́n di 21. Bàbá yìí, òun ni bàbá wa Rọ̀ísù Nìkọ́bà nísìn, Dr. Yusuf Juma Ilala, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́, ni wọ́n ń rí fáàsì nínú rìsálà lísẹ́ǹsì wọn tí wọ́n ṣe ní Kano ní 1979, tata ìṣọ́ráfì late Professor Alina Ibisuwei wa Haruna Rasheed Yusuf. Wọ́n sọ ní page 1 nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa tẹ́rìjámà Ahmadu Rufai Òkè Àrẹ, wọ́n ní qallama yujad في القرن التاسع عشر الميلادي في المجتمع اليورباوي النيجيري من كان أبوه وجده الأول والثاني والثالث مسلمين بالتسلسل. Wọ́n ní bàbá yìí, Ọlọ́run ṣoore fún ní tí ọ̀pọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn Ọlọ́run ṣe fún nílẹ̀ Yorùbá ìkáwárí ẹnìkan kó jẹ́ mùsùlùmí, kí bàbá rẹ̀ ó jẹ́ mùsùlùmí, kí grandfather rẹ̀ alákọ̀ọ́kọ́, grandfather rẹ̀ ẹlẹ́ẹ̀kejì, grandfather rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, kí wọ́n jẹ́ mùsùlùmí, ọ̀wọ́n. Torí pé bàbá tó bí bàbá yìí òní Bello. Bàbá wa tí ń jẹ́ Bello òní Mufasiru àgbà nìbàdàn lásìkò Ìmáàmù Haruna Mọ́tẹ̀mí títí di àsìkò Ìmáàmù Muhammadu Bello ọmọ Yusufu náà kojú. Mo rò pé Sàkání 1922 sí 35 sí 1940 ni bàbá tó bí inú ni directly bàbá wa Muhammadu, bàbá wa Bello. Bàbá tó bí Bello òun ni tani? Òun ni Usman. Bàbá tó bí Usman, òun náà Alhakimul Mahali ni. Gbogbo àwọn àfáà máa wá bá olùbẹ́lọ́hùn ni báwa bẹ́lọ́hùn, tógun bá dé, òun ni ó ṣàdúrà fún wọn tí wọ́n fi wí ní ogun. Ìyẹn ní Usmanu tó bí àfáà Amadu Rufai Òkè Àrẹ. Ẹni tó tún bí Usmanu yẹn, òun ni Abdulkadir. Abdulkadir yẹn àfáà lòun náà, Mufasiru ní Ìsẹ́yìn. Ẹni tó bí Abdulkadir òun ni Musa. Musa ni àfáà ní dáyín ni. Ìní Sheikh Yusuf Juma fi sọ wípé bitasalsul, ó ní àwọn àbá kurama wajidad tọ̀yìbùn tó já sí wípé mùsùlùmí ni wọ́n. Bàbá yìí wá mọ lóga, bàbá yìí mọ kíni, ọmọ dìníyàt digbí, ọmọ ìṣèmọ̀yàt ṣàwáìdù sí wà lérí ipò ọmọ gbogbo ẹ̀ ní lérí ipò ọmọ lóga. Bàbá yìí kọ tírà méjì. Alákọ̀ọ́kọ́ ń bẹ Hibatul Maula fi ma'rifati bayanila, orin ni wọ́n fi kọ́ délẹ̀. Alálì mahani fil kalami tẹ̀jíwùlá tẹ̀kúlù lìnáyí Iná àtàkà mùkọ́bìlà lẹ́àmúrí yùkọ́ lùdúrí fulanan asa àní wátẹ́ni àábìlá tẹ̀dìríbù mímbàdì yìí wà lá. Wọ́n kọ́ lọ bẹ́ẹ̀ nínú tíra kọ̀wáìdù tí wọ́n tún kọ. Òun náà ní kíni? Òun náà ní Fathul Latif al-Khabir àbí Tuhfatul Latif al-Khabir fi nazmi Khatimatil Misbah al-Munir. Àfáà kan ló kọ tíra tí wọ́n ń pè ní al-Misbah al-Munir, orúkọ rẹ̀ ní Ahmad bin Muhammad al-Mukuri al-Fayyumi. Bàbá yìí wá sọ násìrù yẹn dórin mímọ yubarhin lórí jáúdà wọn fi al-Qawaid, lórí jáúdà wọn fi al-Ata al-Adabi. Lẹ́yìn yẹn, bàbá yìí tún ní shahid tí ń júwe wípé àfáà dìní ni, gẹ́gẹ́ bí kíni wọ́n kọ tíra kan lórí kíni, lórí nisab. Wọ́n pè é ní mawkifuna fi mas'alati nisab, ọ̀rọ̀ bíi zaka, ọ̀rọ̀ bí wọ́n fẹ́ fẹ́yàwó, kíni nisab ẹni wọ́n sọ lọ́nbẹ̀. Orin náà wọ́n fi kọ́. Wọ́n tún kọ tíra míì lórí hijab nígbà tí wàhálà ṣẹlẹ̀ ní 1968 ní Jamia Ìbàdàn, tọkàn nínú àwọn àsátìsà ń sọ wípé kò sí kíni, kò sọ̀rọ̀ hijab, kì í ṣe dandan. Wàhálà wá dé láàrin àwọn àfáàlẹ̀ Yorùbá àtàfáà Jamia tó sọ̀rọ̀ yẹn. Bàbá yìí lọ yanjú ẹ̀ pẹ̀lú Mọ̀kọ́lá tí wọ́n kọ lórí hijab. So eléyìí ni barhana lórí pé èèyàn lè mọ gbogbo kéwú, àmì sọ pé èèyàn lè mọ gbogbo mímọ̀. Evidence ẹlẹ́ẹ̀kejì ó ní wípé àfáà kan bẹ wọ́n ń pè ní Káfígí. Sheikh Adamu sọ̀rọ̀ Káfígí nínú Tawjihu Da'wati wa Du'at fi Nàìjíríà wa Garbi Afrika 1979 ní Sheikh Adamu tẹ̀tẹ̀rà náà. Ní page 50, Sheikh Adam, ọlọ́nkọ́ bá wa kẹ́ wọn, wọ́n wá ń sọ̀rọ̀ nípa ta'akhurul muslimin, kí ní kó fà sẹ́yìn báwọn mùsùlùmí. Wọ́n wá gbé ọ̀rọ̀ tí Arsalan Amirul Bayan tó sọ lérí topic wọn gbé wá, reasons tó ń mú wá pé ń fa ìfàsẹ́yìn fáwọn mùsùlùmí, wọ́n gbé wá bí reason méje. Tíra Amirul Bayan yẹn, Arsalan, òun ni kíni limaza ta'akhkhara al-muslimun. Amirul Bayan Arsalan tún wá rí tí Abdurrahman ibn Khaldun tó kọ nígbà tí ń ṣe tàrájúmọ̀ àwọn àfà. Ó wá báṣẹ́ dé rí tẹ́rjámà àfà tí wọ́n ń pè ní Káfígí. Ẹnìkan sì ti kọ́kọ́ ṣe tẹ́rjámà Káfígí, ẹni wọ́n ń pè ní Sayuti, àfà ní bá àbárí mọ́kọ́. Dédé tẹ́rjámà Káfígí tí Sayuti gbé wá, Abdurrahman ibn Khaldun ọkàtàbá náà rẹ̀ ni ó adopt ẹ̀, òun náà gbé kalẹ̀ nínú tàríkù rẹ̀ wípé eléyìí ni tẹ́rjámà Káfígí. Nínú tó wá jáde ń bẹ̀ nínú tẹ́rjámà Káfígí, òun ni wípé huwa rajulun sahihul akida hasanul i'tiqadi fi sufiyya muhibbun li ahli alhadith karihun li ahli albid'a. Sayuti ń continue lọ, ó ní lazamtu u arba'a asharata sana fama ji'tuhu min marra illa wa sami'tu minhu min at-tahqiqati ma lam asma'u qabla dhalika faqala li dhata yawmin ma i'rabu zaidun qa'im. Bó sì wọ́ sọ pé ma i'rabu zaidun qa'im, méjèèjì náà lọ́lọ́. Kí ni àfáà yìí Sayuti sọ pé òun dún nímọ̀, òun máa ṣàǹfààní bẹ́ẹ̀. Òun wá débẹ̀ ìjọ kan, ó béèrè wípé ṣèrọ́bù zaidun qa'im fún mi. Ogun aláti mọ̀ pé ń tàdá àti làbárì ni, kò jù bẹ́ẹ̀ lọ. Káfígí wá sọ fún wípé ní à sirna ila maqami sigar law bada'na nas'al an dhalik. Ọ̀rọ̀ àwọn ọmọ kéékèèké ni ìrọ́bù zaidun qa'imu sẹ́yìn ni ìwà nímọ̀ ni. Àfáà yìí wá sọ fún wípé zaidun qa'im lérí ẹ̀ mọ́ mọ́ zaidun qa'im lérí ẹ̀ mọ́ mọ́ kọ̀díyà 113 mia wàtàlásù àṣàrátà bahthan ní lòun mọ̀ lérí ẹ̀. Àfáà wá sọ fún wípé ní la aqumu min hazal majlis, ìní dìde ní àyìn hátà astafida min a, títí tó fi sọ tí ń ṣàǹfààní bẹ̀. Fa akhraja lahu tadhkirata a, ọba gbénú tíra tó wà, àfáà sì dákọ̀ yányán nígbà tó lọ́kàn pé mo fẹ́ mọ gbogbo mímọ̀. Tó bá ṣẹni tí ó fẹ́ mọ gbogbo mímọ̀ ni, ẹnu ẹyọ kan tó mọ̀ ní mubtada àti làbárì ó ti tó. Àpèjúwe nu lórí pé téèyàn bá ráyè tó farabalẹ̀ láti kọ́ gbogbo mímọ̀, yóò mọ gbogbo mímọ̀. Nínú mọ̀tọ́ wọ́n jù náà ní mọ bó láṣẹ róṣù, afẹ́sọdún ni, afẹ́ṣàwẹ̀ ni, afẹ́sọdún ni. Ọlọ́run bo Mudirul Markaz, bọ́lọ́run bá bò wọ́n ní ẹwọ́jọ́ tí wọ́n ti ń dà pẹ̀lú mọ̀ pẹ̀lú òye ni kò fẹ́ẹ̀lì. Èyí tẹ́ ló fẹ́ẹ̀lì yìí náà ní tí ó jẹ́ mọ̀ pé ò fẹ́ẹ̀lì. Ẹ wo iye ìlú nílẹ̀ Lárúbáwá tó ẹ péjọ tí Mudiru sọ pé wọ́n sọdún, iná ni wọ́n sọdún. Ẹ jẹ́ àfìfẹ́ jọ bára wa lò. Gbogbo wa pátápátá, kò sẹ́ni tí ò ní góòlù lára. Ìwọ tó wáyé pé góòlù tiẹ̀ nìkan ni wọ́n fẹ́ rí, òrí góòlù ara ẹlòmíì, ẹlòmíì nìna ò ní rí góòlù tiẹ̀. Báyìí la lè ṣe títà ayúṣù sílmí tí ó fi wà. Wàlẹ́sì kúntù arju ilayhi wàlẹ́dì kúntù adán li huduthi fi awsatina fi biladi Yorùbá fi Nàìjíríà. Ọlọ́run kó bá wa ṣe kíni, Ọlọ́run kó bá wa kàkà rẹ̀. Ọ̀ka orin ìtọ́nà ìjámọ̀ tó bí bàyánù yìí kí n sinmi díẹ̀.
رموني بالهراء أطيب وعزي فأربعة وعيت من المقال فدونكم الجواب بغير شتم أنفي فيه بعض الاحتمال أنفي فيه بعض الاحتمال.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì, mo sọ wípé àwọn Saudi jáde, wọ́n láwọn ṣe mistake. Áwò Ríran ṣan mọ́ ọ̀rọ̀ yóò tó bá wọn. Tó bá jẹ́ pé ẹ̀mí ìfẹ́, ọkàn fẹ́, etí ìfẹ́ la fi ń bára wa lò, la fi ń gbọ́ ọ̀rọ̀ tá à ń jọ ń sọ. Tí mo bá láwọn Saudi jáde, mo ti sọ ń tọ́ yẹ kó nílà káyọ̀ ó fi mọ̀ wípé n tí ì ṣe tàkíkù ọ̀rọ̀ yẹn. Mo dìde, wọ́n fẹ́ gbé máìkì lé mi lọ́wọ́. Ọ̀kan náà àwọn sàdá tiwa, Haji Abdul Qadir onílé márùn, ó rí message kan tó worí fóònù ẹ̀ immediately. Ó gbé fún Haji wa Abdulwasin Àtàyèṣe Jakmal, ìyẹn náà gbé fún mi immediately. Ẹdín tó sì wà ń bẹ̀ ní 2025 báwọn Sùdíyà jáde. Mo wá sọ ọ́ lọ́rọ̀ nítorí wípé àkọ́kọ́ táwọn Sùdíyà ó jáde kan, ìwọ tó ń ránṣan lórí pé ebi Sùdíyà ó jáde lọ́dún yìí, ọ̀dà àwọn ò jáde lọ́dún yìí, ṣé wọn ò jáde? Bẹ́ẹ̀ náà ni wọn ò jáde rí tẹ́lẹ̀. Kí ló dé tó yanjú tó jẹ́ wọn jáde tàkọ́kọ́ ni? Ẹni ó bá ti jáde rí, tí kìí ṣe ẹ̀kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta, gbọ́rọ̀ kan bá fẹ́ wá lórí pé ẹnìyẹn tún ti jáde, alákọ̀ọ́bù kún án al-muhtamalul qawi, ó ní pé ẹ̀mí ọ̀fẹ́ lọ bíi pé òótọ́ ni, nítorí pé wọn ò ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n ní kinní kan kò já, bí ò bá ṣe sọ, kò já mọ́ kú kinní kan. Ẹ̀mí ọ̀fẹ́ lọ bẹ̀ wípé á bẹ́ẹ̀ lórí. Wọ́n jáde rí náà, wọ́n lè jáde lórí eléyìí. Ńgbà mo padà ṣe research, mo rí wípé ibi tí mistake bá ti wáyé, kò sí sẹ́ni tó tayọ mistake. La ma'suma minal khata. Sheikh Misbah Zaituni, tí ọmọ wọn ṣe padà láìpẹ́, ọmọbìnrin, Ọlọ́run bá wa kẹ́ ọmọ náà, kọ́ dárú ẹ̀ dúró. Àwọn náà kọ tíra yẹn, la ma'suma minal khata. Tíra ti pọ̀ bẹ́ẹ̀ ṣáájú káwọn tó kọ tiwọn, pé kò sẹ́ni tó free níbi àṣìṣe. Wọ́n jáde rí tí kìí ṣe ẹ̀kan, tí kìí ṣe méjì. Wọ́n ní lè jáde lórí eléyìí nítorí pé ibi tí Sùdí àti mọ́ sábà jáde, ó níbi tí mistake yẹn bá gbé wọn débi pé wọ́n gba àwẹ̀ Ramadan tán, wọ́n wá ka òǹkà Ramadan tán gbà, ó jẹ́ 28, àbí wọ́n ka òǹkà Ramadan tí wọ́n gbà, ó jẹ́ 31. Ibẹ̀ yẹn ó ti fojú hàn gbangba gbangba wípé ẹ̀rọ ti wá, torí pé lunar month ni wọ́n ń lò. Lunar month sì ní kò ní jẹ́ 28, kò ní jẹ́ 31 láìláì, is either 29 or 30. So ibi tí wọ́n bá ti ka ọjọ́ àwẹ̀ tán gbà Ramadan, tó bá kú sí 28, wọ́n jáde ńbẹ̀. Irú rẹ̀ kọ́ leléyìí. Nígbà mo padà ṣe research síwájú ni mo rí i pé wọ́n ní jáde ń bí eléyìí, kìí sì ṣe àbí tó bá jẹ́ 31, irú rẹ̀ náà kọ́ leléyìí, wọ́n ní jáde. Ẹ wá jẹ́ fín ní àpèjúwe kan tẹ́ fi mọ̀ wípé èyí tó bá jẹ́ 28 or 31, wọ́n á máa jáde. Ní 1984, ọ̀kan nú àwọn sàdáàtì wa, Sheikh Abdulsalam Ọláyíwọlá, ìmáàmù Rédíò Kwara tán ṣiṣẹ́ Rédíò Kwara, tí wọ́n ṣe retire tí ò pẹ́ púpọ̀, kọ́lọ́mbà ṣàlékún dáadáa fún wọn. Wọ́n ń bẹ ní student ní Azhar lọ́dún náà. Wọ́n pẹ́ ń bẹ dáadáa. 1981 wọ́n lọ, wọ́n sì dé mọ̀rọ̀pẹ́ sàká ní 1994. Wọ́n wá lọ, wọ́n ṣe ìdàdíyà díẹ̀, wọ́n ṣe sànàwíyà bírò mọ́tìhà, wọ́n dẹ̀ ṣe kíni, wọ́n ṣe dìrásà jàmíyà ní Jamiatul Azhar, Kulliyatul Lughatil Arabiyya, Qismu Sahafati wal I'lam, Shu'ba al-Iza'ati wa Telifiziyun. 1984 wọ́n lọ Sùdíà. Àwẹ̀ ni wọ́n gbé dán. Ọjọ́ tí wọ́n dé Sùdíà, wọ́n lọ ṣe umura, wọ́n dẹ̀ dúró, wọ́n tún ṣe hajj. Ọjọ́ tí wọ́n débẹ̀ nínú àwẹ̀, ọjọ́ gangan làwẹ̀ di 28. Sùdíà wá announce, mákàmá òlíyà wọn, wọ́n announce wípé wọ́n ti róṣù aṣọdún ní ọ̀la. Lálẹ́ ẹjọ́ náà ni wọ́n tún sọ wípé ẹ̀rọ wà o, àmọ́ àsọdún lọ́la. Tá a bá wá sọdún tẹ ẹnì kọ̀ọ̀kan, ká gbààwẹ̀ kọ̀ọ̀kan padà, ìyẹn jẹ́ kọ̀dọ̀wù. Example nu pé wọ́n á máa jáde. So ẹni tí bá ti jáde bẹ́ẹ̀ rí, 2012 náà gan, mo rò pé wọ́n jáde, bóyá 2013, bóyá 2014, pé ẹ̀rọ wà. Àmọ́ ibi tí wọ́n ti jáde ó níbi tí tàdádù wọn fún àyàmú Ramadan tí wọ́n gbà tó bá jẹ́ 28 àbí kíni, àbí 31. Ibẹ̀ yẹn ni wọ́n ti ṣe kíni, ibẹ̀ yẹn ni wọ́n ti jáde. Ok, ẹ̀yin tẹ́ wá múra kankan ká pé wọn ò jáde, ẹ̀yin tẹ́ múra kankan tẹ́ ń sọ wípé kíni, ẹ wádìí kíni Bádúrú Mẹ́ra sọ, ẹ wádìí ọmọ boni Bádúrú Mẹ́ra, ẹ wádìí kí ló sọ nípa àwọn tí wọ́n láwọn róṣù. Tùmẹ́rì náà ni wọ́n ti rí. Ibi tí wọ́n lọ, tí wọ́n ti lọ dẹdẹ oṣù pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n lọ náà ni wọ́n sì ti rí. Wọ́n lọ Dammam, wọ́n lọ Mẹ́kà, wọ́n wà ńbẹ̀. Wọ́n lọ Mẹ̀dínà, wọ́n wà ńbẹ̀. Wọ́n lọ Sudair, wọ́n wà ńbẹ̀. Wọ́n lọ Tumair, wọ́n wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àyè ni wọ́n ti rí. Tumair nìkan ni wọ́n láwọn ti rí lọ́tẹ̀ yìí. Wọ́n sì ya fọ́tò oṣù yẹn níjọ́ Saturday 29 tí wọ́n láwọn rí. Ìjọ Sunday ìjọ kejì ni wọ́n tó ṣe kíni, ni wọ́n tó ya fọ́tò yẹn. So eclipse sì wà ń ta. Òfin tó sì wà ńlẹ̀ ó ní nínú falak, ilmul falak, ó ní wípé tí solar eclipse bá ti wà ń ta ìjọ gangan, it is practically impossible kí wọ́n ṣe kíni, kí wọ́n rí oṣù. Wọ́n lè rí. Lóòótọ́, kìí ṣe gbogbo àwọn àfáà ló gba ilé ìwọlé, àmọ́ àwọn àfáà, pàápàá jùlọ in contemporary times, ni wọ́n gbà wọlé. Nínú àwọn tí ó gbà wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nínú wọn ni Abubakar Arazi Bonali Razi. Tẹ́ ẹ bá wo Umdatul Mukri, juziu alákọ̀ọ́kọ́, page 279, ó wà ń bẹ̀ pé kò gbà wọlé. Àfáà ni nínú àwọn Ahnaf. Nínú àwọn tí ó gbà wọlé, òun náà ni Muhammad bon Abdullahi al-Kharshi. Tẹ́ ẹ bá wo Sharh Mukhtasarul Khalil ní volume 2, page 238, kò gbà wọlé.
Ó kù bẹ́ẹ̀ nínú àwọn tí ó gbà wọlé. Muhammadu bin Abdullahi Al-Kharishi, Shihabuddin bun Muhammad, òun náà gbà wọlé. Tẹ́ bá wo Ibn Taymiyyah nínú àwọn àfa Hanabila, òun náà gbà wọlé. Ṣùgbọ́n gbogbo àwọn tá à ń sọ pé wọ́n gbà wọlé yìí, lẹ́yìn mọ́sàbí Imam Ahmad bin Hanbal nìkan, gbogbo àwọn masáìbù mẹ́tẹ̀ẹ̀ta tá a ti dákọ̀ ṣáájú, bá ń ṣe ń rí àwọn tá à ń dákọ̀ yìí tá à ń sọ pé wọ́n gbà wọlé, là ń rí àwọn tí wọ́n gbà wọlé. Lẹ́yìn mọ́sàbí Imam Ahmad bin Hanbal nìkan láti rẹ́ni tó gbà wọlé. Àwọn àfáà wa ṣe groupings àwọn tí wọ́n gbà ká lo hisabatu falakiya, ìyẹn ni astronomical calculations. Àwọn tí wọ́n gbà ká lò, group méjì ni wọ́n. Àwọn kan bẹ hot trend nínú àwọn àfáà john, àwọn kan bẹ nínú àwọn àfáà tìsín táwọn náà ṣe kíni, táwọn náà gbà wọlé wípé ká lò. Nínú àwọn àfáà ti tẹ́lẹ̀, òun ni Mutarrif bin Abdullah tí wọ́n sọ wípé ká gbà wọlé. Nínú wọn bákan náà, òun ni Abul Abbas bin Ahmad bin Umar as-Surayj tí wọ́n sọ pé ká gbà wọlé. Nínú wọn bákan náà, òun ni Taqiyuddin bin Ali Subuki tí wọ́n sọ pé ká gbà wọlé. Àtàfáà wa tọ́ṣẹ̀ lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn, Dr. Yusuf al-Qaradawi.
رموني بالهراء عقيب وعزي فأربعة وعيت من المقال فدونكم الجواب بغير شتم أنفي فيه بعض الاحتمال.
Kí ni reason táwọn tí wọ́n ní a má gbà wọlé, ká má lo ìsàbátù fàlàkíyà, astronomical calculations? Kí ni reason tí wọ́n fi sọ pé ká má lò ó níbi ìdájọ́ ọjọ́ tá a ṣọdún ààwẹ̀? Reason tí wọ́n fi ní ká má lò ó ní wípé àdísì ànábì sallallahu alaihi wasallam, ó sọ wípé sumu li ru'yatil hilal wa aftiru li ru'yatihi, hadithun sahih la jidala fi sihhatihi. Àmọ́ táwọn àfáà sọ nípa àlàyé níbi àdíìtì yẹn ó ní wípé àdíìtì yẹn sọ pé ẹ wá oṣù kẹrí, ẹ rí ní rírí ojú, naked eyes, tẹ́ bá bẹ̀rẹ̀ àwẹ̀. Ẹ tún rí ní rírí ojú kó tún ti lé ní naked eyes tẹ́ bá parí àwẹ̀ tá a ṣọdún lọ́la. Rírí yẹn, sighting yẹn, binafsihi la yu'addu amilan lil ibada, òun gangan fún rẹ̀ kọ́ ni ẹ̀sìn tá a fẹ́ sìn. Rírí yẹn fẹ́ júwe wa lọ síbi ìgbà tá a bẹ̀rẹ̀ ìbádà ààwẹ̀ ni. So tó bá ti jẹ́ wípé mọ́gísá tó wà níbi sighting nìyẹn, n ta fẹ́ achieve níbi sighting, nàtíjà tá a fẹ́ mú níbi sighting, òun ni pé kó fún wa ní wàsílà tá a fi gbà pé àwẹ̀ ti bẹ̀rẹ̀, tá a fi gbà pé àwẹ̀ ti parí. Ìyẹn làwọn afáà fi sọ wípé a jẹ́ wípé tá a bá rí ẹni ọ̀dá wàsílà, alìsílámù dínún gairu mutajamid. Lóòótọ́, àti kùránì àti súnà, ó wà fixed, ó wà unchangeable, àmọ́ àwọn changes kan máa ń ṣẹlẹ̀ nílé ayé tí kùránì àtàdísì tó wà elastic débi pé ó lè ráyè gbà wọlé tahta al-ijtihad, human reasoning, juristic reasoning. So wọ́n ní sighting yẹn gangan kọ́ lẹ́sìn. Sighting fẹ́ sọ fún wa ní pásìkò ẹ̀sìn ti bẹ̀rẹ̀. Tá a bá wá rí nǹkan míì tí ń sọ fún wa with accuracy pásìkò ẹ̀sìn ti bẹ̀rẹ̀, kí ló dé tá à nílò? Hadisi yẹn gbà wọlé tahta al-ijtihad, kí ló dé tá à nílò? Àfáà wa nínú reason tí wọ́n sọ nìyẹn. Reason míì tí wọ́n sọ ó ní wípé astronomy ó súnmọ́ astrology, astrology dẹ̀ ní ó súnmọ́ magic. Ànábì dẹ̀ ti sọ fún wa sallallahu alaihi wasallam wípé kò sáàyè fún approval magic. Therefore, wọ́n tún tako ká lo astronomical calculations gẹ́gẹ́ bí evidence tá a fi mọ̀gbà tá a bẹ̀rẹ̀ àti tá a parí ààwẹ̀. Ṣùgbọ́n Zainuddin ibn Ibrahim ibn Nujaym ó ṣe rìwáyà ọ̀rọ̀ Bun Shehnan wípé astronomy àti astrology tẹ́ fẹ́ máa fi wéra wọn, ó yàtọ̀ síra wọn. Ìta astrology dálé lórí, òun náà ni ìdíáwù ilmi mabad algedi, ilmi algedi, ìmọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la, fortune telling, unseen, claim of the knowledge of future. Astrology dálé lórí. Tẹ́ ẹ bá dẹ̀ wò túmọ̀ astrology nínú English dictionary, page 81, dictionary wo, The New Penguin English Dictionary tí Alain Robert ń jẹ́ consultant editor rẹ̀, tí wọ́n tẹ̀ ní year 2011 ní Scotland. Tẹ́ bá wo page 81, tẹ́ bá wò túmọ̀ astrology ńbẹ̀, ẹ rí wípé ó ní í ṣe mọ́ kí wọ́n máa sọ wípé planet ń determine human disposition, ó ń determine human affairs. So Zainuddin ó ní astrology tó ń dálé lórí nù. Eléyìí hùn ọlọ́ ń pa magic lóòótọ́, ó wá yàtọ̀ sí astronomy. Kí ni astronomy? Tẹ́ ẹ bá wo page 82 nínú the same dictionary tí mo dákọ, astronomy jẹ́ ó yé wa wípé dictionary jẹ́ ó yé wa wípé tí ń jẹ́ astronomy is about scientific study of the stars, scientific study of the planet, scientific study of the other bodies of the universe. Ọ̀rọ̀ nípa ìmọ̀, nípa òye, kí la lè rí gbọ́yé scientifically nínú star, níbi planet. Alukurani sì ti sọ ń tọ́jọ́ pé yẹn wà approval. Tá a bá wo Suratu Yunus, Quran chapter 10 verse 5, níbi tọ́lọ́run ọba ti sọ wípé
الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم يعلمون.
Tá a bá wo Fatawa Subuki, volume 1, page 209, ọ̀rọ̀ yìí wà ń bẹ̀. Tá a bá wo Hashiyatu Ibn Abidin, ọ̀rọ̀ yìí wà ń bẹ̀. Ká dá yẹn dúró lórí báwọn. Point ẹlẹ́ẹ̀kejì òun nìyẹn. So nítorí ọ̀rọ̀ yẹn ni mo fi wá sọ wípé ibi tẹ́ ẹ dúró sí, tẹ́ ẹ rò pé Mudiru Markaz ṣìnà, ẹ ti ṣòfò ń bẹ̀. Ṣòfò tí mo wí ń bẹ̀ kì í ṣèpè, mi ò ṣépè. Point kẹta ni mo rán ni. Gbogbo ẹni tí bá máa ń wo wá sí mi, ẹ rí i pé mi kì í ṣépè. Ẹ challenge mi, ẹ lọ mú bí tí mo ti ṣépè wá. Mi kì í ṣépè. Bó tiẹ̀ jẹ́ pé a rí kánrin àwọn èèyàn nínú àwọn Ikhwan, èmi ò ní pè wọ́n lórúkọ tán pè wọ́n, tọrọ ọ̀rọ̀ tí mo ń sọ ìkè sọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ tàfáwù ni, ọ̀rọ̀ àgbọ́yé ni, ọ̀rọ̀ àtúnṣe ni, ọ̀rọ̀ kájọ́ kan padà ni tí ó ràn wá lọ́wọ́ ní mùsàmọ́ wa, tí ó sì ràn ẹ̀sìn wa lọ́wọ́. Bá àbájọ́ kan tá a lọ rédèrèdè ṣàzára màzára, àwọn ọ̀tá wa nínú ẹ̀sìn wọ́n fi wá, wọ́n gẹ̀ẹ́tì wa, wọ́n fi wá ṣe ẹ̀yẹ. Èmi ò pèpè lọ bí tẹ́fíríkọ̀, mò ń pèpè lọ bí wahdan àti wíyàm. Ìṣòfò tí mo wí yìí fi ṣépè o. Ìṣ tí ń jẹ́ kí nǹkan kẹ́yìn ó ṣòfò ó ní kó pàdánù, kó pasán, kó lose. Lápèjúwe, ẹ̀yin méjì ń argue, ẹnìkan wí báyìí, ẹnìkejì wí báyìí. Nígbà tẹ́ ẹ padà wá dọ́dọ̀ àwọn tí ó da, wọ́n rí i pé èyí tí wọ́n wí òun, òun kọ́ ló correct. Ó ti ṣòfò nìyẹn. Ìyẹn ni pé ó ti lose, ó ti pasán. Bíi kéèyàn méjì ó lọ kóòtù nìkan gbéra wọn lọ kóòtù, ẹnìkan ní kóòtù ó dá láre, ẹni tí kóòtù bá dá lẹ́bi, ó ṣòfò, ó pàdánù nìyẹn. Ilẹ̀ Al-Qur'ani ń rí fáàsì níbi khasara ipe khasira dunya wal akhirah zalika huwa al-khusranul mubin.
المبين.
Ẹni tí ó jèrè ayé, tí ó jèrè alkiyama, tó lose. Kéèyàn lose ní jẹ́ kéèyàn ṣòfò. Another word fún ni kéèyàn pàdánù, another word fún ni kéèyàn pasán. Ní téèyàn ń wá kọ́mọ́ rí. So ibi tẹ́ ẹ dúró sí, tẹ́ ẹ fi ń bú Mudiru Markaz, tẹ́ ẹ fi ń ṣépè fún, ẹ̀yin lẹ̀ ń ṣépè tọ́ra rí èpè. Nǹkan fẹ́ dákọ ni ó wà lérí fóònù mi tí wọ́n gbé wá fún mi, lábáwá lẹ́nu yẹn kọ́. Ó ń ṣépè fún Mudiru Markaz, ó ń ṣépè fún Markaz. Wa ana markaziyyun bi adaki ma'na al-kalima limaza la atafaal.
رموني بالهراء عقيب وعز فأربعة وعيت من المقال فدونكم الجواب بغير شتم أنفي.
Una fi.
أنفي فيه بعض الاحتمال.
Ń ṣépè. Pọ́ǹtì tí ń fi ṣépè ẹni tí mo sọ ni ìtumọ̀ kéèyàn ṣòfò literally. Ẹlẹ́kejì ni wípé tí wọ́n bá wá ṣépè fún yàn, ẹ lọ wádìí gbogbo ibi tí wọ́n ti ṣépè láyé, wọ́n nílò fíìlì mọ́dí. Ní tí wọ́n máa ń sábà lò ní mustekbal, ní tí ó àfádà mustekbal. Ó ṣòfò ni wọ́n wí, ó pàdánù ni wọ́n wí. Bí wọ́n bá sì gbé wá nídàkejì náà, ó ní ṣoríire ni wọ́n wí. Ẹni ó sọ fún yàn pé ò ní ṣoríire, sọ̀rọ̀ àná ní sọ̀hún àbí ń tọ́gbà lérò pé kó ṣẹlẹ̀ sí lọ́la. Mustekbalu ní sígà tí wọ́n sábà lò, wọ́n ní lo mọ́dí. Mọ́dí tèmi lò yẹn, mò ń rìpọ́ọ̀tù ni wípé à orí ibi tẹ́ ẹ dúró sí tẹ́ fi ń bú Mudiru Markaz lérí ọjọ́ tó dá fún ààwẹ̀, lérí ọjọ́ tó dá fọ́dún, ibi tẹ́ ẹ dúró sí ni ẹ ti lose mbẹ́. Kí ló jẹ́ sọ pé wọ́n ti lose? Ó ní wípé astronomical calculations, ìsàbátù fàlàkíyà ní táwọn àáfàá sọ, pàápàá jùlọ ẹ lọ wo Fatawa Subuki tí mo wí yẹn, ẹ lọ wo ọ̀rọ̀ Bùnà Abidin nínú haṣíyàtú rẹ̀. Ní táwọn àáfàá sọ ni wípé níbi tí ọ̀rọ̀ astronomical calculations ibi tó dájú dé lénìí, anybody tó bá sọ pé òun róṣù tí astronomical calculation tó dẹ̀ àákásá ríróṣù lọ́jọ́ yẹn, ẹ má tẹ̀lé sighting rẹ̀. Wà nǹkaná mina salihin, kò possible, kò possible kó róṣù. It's just like bí kéèyàn sọ wípé ọkùnrin lóyún, ó wá lọ hospital, ó wá bímọ. Kò possible. Ní táwọn àfáà sọ nu pé ẹ má gbà á gbọ́, ẹ má gbà á gbọ́ ló jẹ́ n sọ wípé à ibi tẹ́ ẹ wà yẹn, ẹ ti lose. Another way to say it ni pé ẹ ti lose. So èmi ò ṣépè o, to correct that impression. Mi dẹ̀ kì í ṣépè, kódà mi ò sì tún ní ṣépè.
رموني.
Ẹ̀ ń bọ̀. Tí n bá fẹ́ ṣépè gẹ́gẹ́ bí ọmọ Markaz, mo lè ṣépè níbi tọ́rọ̀ dúró dúró, nítorí kánrin àwọn èèyàn ni wọ́n ń ṣépè fún Mudiru Markaz, ni wọ́n ń ṣépè fún Markaz. Ń sì ń bẹ nínú ẹ̀sìn, kẹsọ́ọ̀sù ń bẹ nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ nìkan bá ṣe nǹkan fún ọ, lè ṣe padà. Wàlà kún fil kẹsọ́ọ̀sì àyàtú. Àyàfi tí wọ́n bá ṣépè fún Markaz. Èmi sì nílì ìyàkọ̀ sí Markaz. Gbogbo ẹni tí n bá ti ń ṣépè fún Markaz, kí nìyẹn ti kàn mí. So tí mo àláfíà ọ̀rọ̀ di pé tí mo bá fẹ́ fèsì, tí mo fẹ́ ṣépè, mo lè ṣe. Àmọ́ ìṣépè nítorí pé peaceful conduct iná ni conduct mi, peaceful bearing iná ni tèmi. Mo sì tún tẹ̀lé aya Alukurani nígbà tí wọ́n pa Hamza lójú ogun, tínú wá bí ànábì, tá ànábì sọ̀rọ̀ sálámà sọ wípé dípò Hamza tó gun mí ìbá pawápọ̀ pẹ̀lú àwọn Quraysh, èèyàn 10 nípàdé. Ọlọ́run wá dá sí wípé iná akọ́bùtún fàákìbú bí mísìlì máa ń kúbú tún bí wàlà yín sọ̀bárí tún wàhùwà khairun lis sabirin fasbir wa ma sabruka illa billah. So mo choose láti mú kí n má ṣépè. Tí mo bá ní mo fẹ́ ṣépè, wọ́n ń ṣépè fún Markaz, ilé ìkéwò wa ni, ó sì kàn mí. Ẹlòmíì lè jọ ọmọ Markaz kọ́mọ kan, kódà kínú rẹ̀ ọmọ ọdún kọ̀rọ̀ Tí ẹnu ibi tí kò wá bá fẹ́ kọ́rọ̀ wọn já sí ìní òbí tí ọmọ ṣe. Ẹlòmíì lè máa dunnú kọ̀rọ̀ wípé yes, ẹ bá ń finá mọ́ wọn dáadáa, mo fẹ́ kí mẹ́ríkàsì yẹn lọlẹ̀ tẹ́lẹ̀. Ibẹ̀ ló ti kéwú, kò kéwú ń bò mí o. Èmi ò sọ tẹ́lẹ̀ yìí. Èyí tó wù èmi tèmi fẹ́ píìkì ń bẹ̀ ò ní wípé ibi tí mo bá rí pé mo lè defend Markaz, kí n defend. Àmọ́ tó ń ti bẹ́ẹ̀, èpè tí wọ́n ń ṣe yẹn, mi ò ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, ìwà tó ní ṣe kíni ìn tó ní ṣe.
بيان الشيخ رضوان المحامي أتاكم فاسمعوه بلا ملال رموني بالهراء حكي بوازن فأربعة وعيت من المقال فدونكم الجواب بغير شتم أنفي فيه بعض الاحتمال، أنفي فيه بعض الاحتمال.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní kò sí láì fi ń bi kí wọ́n ó ṣe nǹkan kan tí ọ̀dà sí Markaz kí n tara tọrọ ọmọ Markaz ni mí. Kíkọ́ wa náà fọ̀rọ̀ rora ẹ̀ wo, wọ́n lè sọ̀rọ̀ sí bàbá tiẹ̀ náà, wọ́n lè sọ̀rọ̀ sí màmá rẹ̀. Markaz ni bàbá wa àti ìyá wa intellectually. Wọ́n lè sọ̀rọ̀ sóbi tiẹ̀ kọ́ ọmọ dáhùn, wọ́n lè sọ̀rọ̀ sílé kéwù tiẹ̀ kọ́ ọmọ dáhùn. Ẹni tí ó jáde tí ó bu èbú, ẹ dákun, ẹ kọ́kọ́ fọ̀rọ̀ yẹn rora yín wò lábẹ́ pé ruhul wahda kájọ kan. Ẹ kọ́kọ́ fi ọ̀rọ̀ yẹn rora yín wò. Ọ̀rọ̀ kan bẹ wọ́n máa ń ṣe nísìbà rẹ̀ sáà Nabi sallallahu alaihi wasallam, man sábà kíni látẹ̀sú bú, ẹ má bú bàbá ẹnìkan, ẹ man súbà àbúhù falam yatakallam fahuwa zanim. Ẹni wọ́n bá bú bàbá ẹ̀ tí ò wá rí sí fọ̀, ọmọ àlè ni. Níjọ́ tíjà pa bàbá wa Maulana Sheikh Kamaluddin al-Adabi al-Mufti, Ọlọ́run bá wa kẹ́ wọn, bá àrọ̀jò kẹ́ òjò àlùbáríkà sí ibojì wọn, má jẹ́ tí wọ́n fi ilé ọba jẹ́ láíláí. Níjọ́ tíjà dú bàbá wa nìpọ̀ pẹ̀lú àfa kan, àfa àgbà lẹ́kọ̀ọ́, ìní dákọ̀ ẹ̀, mo fó kàn sí sàrà. Bàbá wa Sheikh Adam, wọ́n á rí i pé jàǹbá ni wọ́n fẹ́ ṣe fún Sheikh Kamal yìí, wọ́n fẹ́ yàn wọ́n jẹ nìyí. Lóòótọ́ Sheikh Adam yìí sọ ọmọ kí o Sheikh Kamal, bàbá wa Sheikh Kamal láwọn ọmọ kí o tí wọ́n jẹ́ kibar, tí wọ́n jẹ́ àmàlíkà, Sheikh Adam ò sínú wọn. Tó ń ta ìsínú wọn, Sheikh Adam rí i pé ó yẹ kí n dúró ti òótọ́, nítorí pé wọ́n fẹ́ yan bàbá wa Sheikh Kamal jẹ ni Sheikh Adam fi gbéná wojú àfa àgbà yẹn. Ṣèbí bẹ́ẹ̀ ni Sheikh Adam ti ń sọ wípé kúsímìn asami mayeruku kaya fata iná ṣẹkíyà.
بالشقاوة مولع يا من يسمى بالكمال من الوراء.
Bàbá wa Sheikh Kamal ní Sheikh Adam ń kí n jọ náà.
يا من يسمى بالكمال من الوراء ناهيك ربك من ذليل يرفع.
Bàbá Sheikh Adam wo pé Ìlọrin jọ ni wá, àfa jọ ni wá, ń ṣe wá lajúlẹ̀ ká tó wá sọ pé mi tó jẹ́ pé gbogbo mímọ̀ tí mò ń gbé káàkiri ìmọ̀ Markazi ni ló fi tọ́ ní èéfín ṣẹ̀ṣẹ̀ tí wọ́n bá ń bú Markazi, pàápàá jùlọ Zulman one one kọ́ Markazi ọ̀tara. Ìyẹn jẹ́ pọ́ǹtì ẹlẹ́ẹ̀kẹta. Pọ́ǹtì ẹlẹ́ẹ̀kẹrin, ọ̀rọ̀ kàfàrà àtọ̀rọ̀ kọ̀dọ́wù. Ọ̀rọ̀ kọ̀dọ́wù àtọ̀rọ̀ kàfàrà, ọ̀rọ̀ tó mọ sanawula ìdàdí ó yanjú dárò lòlónìí tí ó yanjú ní Markazi ni, kò sí tó lè ń bẹ̀. Ìtí ń jẹ́ kọ̀dọ́wù yàtọ̀ sí kàfàrà. Ìtí ń jẹ́ kọ̀dọ́wù ní wípé ẹ túnu láwọn ọjọ́ àwẹ̀ tí ó yẹ kẹ́ túnu, ṣùgbọ́n ṣẹ̀rí àgbà yín láàyè kẹ́ túnu tí condition kan àbí kejì tẹ́ ẹ bá wà nú ẹ̀. Lápèjúwe, ọ̀rẹ́ ọ̀ jọ́ 3 ló fi wá ń gba abẹ́rẹ́, túnu jọ́ mẹ́tẹ̀ẹ̀ta náà tó ti bá àwẹ̀ Ramadan ṣe wá ń tà. Táwẹ̀ Ramadan bá parí, ọjọ́ 3 náà lọ́sàn padà. Àbóbìnrin tí ń ṣe haida, ọjọ́ 5 ló fi ṣe ni, ọjọ́ 4 ló fi ṣe ni. Báwẹ̀ Ramadan bá parí, dèdé ọjọ́ tí ò fi gbàwẹ̀ iná ni ó fi san. Kọ̀dọ́wù nu. Ní tí ń jẹ́ kọ̀dọ́wù ni pé ní tó bá jẹ́ pé dèdé ọjọ́ tó túnu iná lọ́sàn padà. Kàfàrà ni ó túnu ń jọ àwẹ̀ tẹ́sí kò sí mùbárírù sẹ́rin ẹ̀sìn ọ̀gbà ọláyè, bíi pé orí ìyàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀, ṣáwà wá gbé ọ, ṣáwà ṣètàníyà tí èṣe tẹ̀rà mọ̀níyà, ọwá kánlù ìyàwó rẹ̀ lọ́sàn-án àwẹ̀, àlèyàsù billahi min zalik. Kàfàrà ló fi yanjú ẹ̀. Ọjọ́ kan yín lọ bà àwẹ̀ jẹ́, kì í sọjọ́ kan lọ́sàn. Ìtumọ̀ méjèèjì wọn dàrú, kò lè dàrú even fọmọ wúlá ìdàdíyà, kò lè dàrú. Àti markaziya ni o, àti àdàbíyà ni o, àti nísùmùrà, gbogbo ọmọ kéwú tó kéwú gidi, ìtumọ̀ rẹ̀ ò lè dàrú mọ́ wọn lójú mẹ́. Àmọ́ rìpọ́ọ̀tù tí wọ́n gbé wá tó jẹ́ rìpọ́ọ̀tù rọ́ ní tí wọ́n kọ síbẹ̀ ní kàfàrà. Àwọn tí wọ́n wá bìlífù wípé astronomical calculations tó bá clear tó báyìí, tẹ́yìn kan bá tún sọ wípé ẹróṣù, ajẹ́pẹ̀ ń parọ́ nìyẹn. Àwọn astronomical calculators ní tí wọ́n bìlífù nìyẹn. So tó bá jẹ́ pé wọ́n gbà pé wọ́n ń parọ́ lórí pé wọ́n ń parọ́ ni wọ́n sọ wípé kàfàrà ni wọ́n san, torí pé wọ́n rí nǹkan kan. So kò sì sí mubariru ṣáyé tí wọ́n fi túnu tó bá jẹ́ pé rọ́ ni, conditional statement, makulatun shartiya. Àmọ́ tó bá jẹ́ pé mistake yẹn wá lóòótọ́, sincere mistake, of course kò rújú pé kò ní jẹ́ kàfàrà, kọ̀dọ̀wù ló máa jẹ́. Ìyẹn báwọn. Then ẹnìkan náà jáde, ó ń sọ̀rọ̀ wípé kìíní kan 1948 ni wọ́n ti rí àkọ́kọ́ mọ́sọ̀d ní Sudiya. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń pariwo ẹnu nísìn, níbo lẹ wà ń jọ́ náà lọ́hùn? Ẹbí ó ń tọ̀ tí ń sọ̀rọ̀ pé bolo òun náà wà ní 1948. Ẹbí pé ibo làwọn tó tún ju òun lọ, ibo ni wọ́n wà, ibo ni kó wá wà ní ìgbà òun sì ní gbogbo 1948 yẹn. Ṣe báwọn Usmaniya ni wọ́n control gbogbo nǹkan tí wọ́n ṣe dáadáa? Àwọn Usmaniya ni wọ́n control gbogbo nǹkan tí wọ́n sì ṣe kíni, tí wọ́n ṣe dáadáa. Ìyẹn jẹ́ ọ̀kan báyìí.
Ká orin ni kí wá gúnlẹ̀ ọ̀rọ̀.
رضوان المهام أتاكم فاسمعوه بلا ملال، رموني بالهراء عكيب وعزي فأربعة وعيت من المقال فدونكم الجواب بغير شتم، أنفي فيه بعد الاحتمال، أنفي فيه بعد الاحتمال.
Ọgbọ́n dàrúdàpọ̀ láwùjọ wa, Ọlọ́run ọba wa tún ṣe.
آمين.
Kò séèyàn rí tí ó gbàdúrà kọ́ máa lọ báyìí. Ndama haza wàlámù àdús làwùgbé àrùn lámú yóò kàmí tún wàlámù yóò fọ̀rọ̀ bímọ olùdìn. Ọlọ́run ọba wa tún ṣe. Á padà dọ̀kan padà. Ọlọ́run ṣe wá lọ́kàn padà. Ọlọ́run ṣe wá lọ́kàn padà. Markaziya ni o, àdàbíyà ni o, zumura ni o, kódà alùsùnà ni o. Tó bá jẹ́ pálukùránì nìkan náà la ní táà ní méjì, Ọlọ́run ṣe wá lọ́kàn padà. Ìlú Ìlọrin táwa, Ọlọ́run ní bàjẹ́. Bàbá wa emir mi martaba, ẹ̀ sì sọ pé ṣéwù. Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọgbà àwọn tí wọ́n dúró ti ilé kéwú kọ̀ọ̀kan, ayé mímọ́ kọ̀ọ̀kan pé kò ní ṣubú, Ọlọ́run bá dúró tì wọ́n. Àwọn tó dúró ti àdàbíyà bẹ́ẹ̀, àwọn tó dúró ti zùmùrà bẹ́ẹ̀, àwọn tó dúró ti alìsúnà bẹ́ẹ̀, Ọlọ́run bá dúró tì wọ́n. Àwọn tó dúró ti mọ́rkàzì tiwa náà bẹ́ẹ̀, Ọlọ́run bá dúró tì wọ́n. Nínú wọn ni bàbá wa Rọ̀yísùn Nìkọ́bà, nínú wọn ni bàbá wa Professor Hamza Abdulrahim, nínú wọn iná ni ajíwa Abdulkadir onílé márùn, nínú wọn iná ni Asadul Waizin àbí Sultanul Waizin tani òun náà ni ajíwa Abdulwasin Atayese Jakmal, nínú wọn iná ni Mọ́mú Ọláìwọlá. Wọ́n pọ̀ lọ jàrá bẹ́ẹ̀, Ọlọ́run bá dúró ti kó wa. Kí n tó wá gúnlẹ̀, mo fẹ́ kí Professor Isa Alabi. Professor Isa Alabi, ọ̀gá akọrin ni wọ́n nílọrin nìkan kọ́, ní gbogbo Nàìjíríà. Tábà Isa bá kọrin, ẹ máa rò pé ẹ ń ka orin Ṣáúkì ni. Àbá Isa wá ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí lecturer ní Department of Arabic, University of Ìlọrin. Wọ́n ti ṣiṣẹ́ kọjá ní Sokoto, wọ́n fìgbà kan lọ kẹ́kọ̀ọ́ ní Saudiya, ní Riyadh. Wọ́n tún ṣiṣẹ́ ńbẹ̀ náà. Wọ́n ti wá tàkọ́ ádà, wọ́n ti retire bí ọdún 2 sẹ́yìn. Mẹ́násọ́tù tẹ̀kírímì àlámì alẹ́ sàkọ́fà alẹ́ àrọ̀bíyà wal Islamiyya, wọ́n wá kójọ, wọ́n ń ṣe kíni fún wọn, wọ́n ń ṣẹ̀yẹ fún wọn lórí pé ẹni tó ṣe khidma fún mímọ̀ ni, ẹni tó ṣe khidma fún àṣẹ́rò làárọ̀bì an-Niger, òun náà ni wọ́n. Wọ́n ti ṣerú ẹ̀yẹ bẹ́ẹ̀ kọjá fún Professor Mashood Mahmood Muhammad Jimba, wọ́n ṣerú ẹ̀yẹ bẹ́ẹ̀ kọjá. Wọ́n sì tún ṣe fáwọn tó kù, fáwọn tó kù, fáwọn tó kù. Wọ́n wá ṣẹ̀yẹ tí wọ́n jò ní, wọ́n wá ṣe náṣírù tíra kan, kìtàbùn tẹ̀kìrímì. Wọ́n ń pe tíra yẹn ní Nasaimul Udaba fi tẹ̀kìrímì Amir Shuara. Wọ́n kọlù fún articles. Mo ti ní article ń bẹ̀, article méjì mo níbẹ̀. Mo kọ̀kan pẹ̀lú Lárúbáwá, mo kọ̀kan pẹ̀lú òyìnbó. Èyí tí mo kọ pẹ̀lú Lárúbáwá, èmi nìkan mo kọ. Èyí tí mo kọ pẹ̀lú òyìnbó, ó kọ èmi nìkan kọ́ lẹ́ẹ̀bà ń bẹ̀. Yusuf Danjuma àjọkọ́ ni. Mo wá tún kọrin Lárúbáwá. Àmọ́jọ́ tí wọ́n ń ṣe tẹ̀sírífù gẹ́gẹ́ fún wọn ní opposite Shoprite nílọrin bí ní form one hall, bó ṣe wù mí kí n lọ tó, Ọlọ́run kádàrá pé kí n lọ. Mo sì jẹ gbèsè sí bàbá yìí. Mo ka orin wọn, mo sì ṣàǹfààní ń bẹ̀. Ení mo jẹ gbèsè fún wọn níjọ́ tí mo bí second born Muntesir. Mo sọ fún wọn pé mo fẹ́ kí wọ́n kọrin wá, wọ́n sì kọrin wá. Mọ́tàláwọn orin wọn jọ náà, ó ní wípé kíni já àfi
في الصوم وليد منتصر.
Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, farabalẹ̀. Já àfi sawmi walidun muntasir.
جاء في الصوم وليد منتصر.
Àwọn mọ́kàzì ní ọ̀nà ní wà.
اسمه بين البرايا منتصر.
Gbogbo kọ́kọ́rọ́ tó sílé mímọ̀ ní Ṣékọ̀ Ádámọ̀ kó lé wa lọ́wọ́.
جاء في الصوم وليد منتصر.
Wọ́n fún wa lé ìtọ́jẹ́ pé bọ́bá sojú ilé lẹ fẹ́ gbà wọlé, kọ́kọ́rọ́ tẹ́ fi sínú mímọ̀ ní láti ta. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ̀gbẹ́ wọlé, ìtẹ́ fi sí ni. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ̀yìn wọlé, ìtẹ́ fi sí ni. Bẹ́ẹ̀ bá fẹ́ gbòkè wọlé, ìtẹ́ fi sí ni. Àdàmà Àdàmà.
Ali Alori Adamu Adamu Ali Alori.
Ẹ wàá lè sí mbẹ̀ ńjọ́ náà nítorí pé mo ní wàásí ní Ìjẹ̀bú-Igbó. Èèyàn wa, èèyàn dáadáa tó wà ní Amẹ́ríkà, Ájì wa Mustapha Muhammadu Awwal Akérèmọ́fàárí, òun ni wọ́n fi ń joyè arówó ṣàdínì níjẹ̀búgbó. Bàbá ìmáàmù àgbà ńlọrin, àwọn náà lọ bẹ̀. Àwọn èèyàn ńláńlá wọn lọ bẹ̀ bẹ́ẹ̀. Kódà ájì wa Ibrahim Dende, ẹni ayé ń fẹ́ tí gbogbo èèyàn ń fẹ́, bùjẹ́bùdánù, tí máa tọ́jú àwọn àfáà, tí máa ṣàánú àwọn àfáà, kọ́lọ̀ ń túbọ̀ jẹ́ kẹ́mi ọlá rẹ̀ ogun sí, kọ́lọ̀ mọ́jọ owó rẹ̀ ó parẹ́, kọ́lọ̀ kó túbọ̀ kọ́ ọmọ ṣe. Òun náà wà bẹ́ẹ̀ àti jáǹkà jáǹkà èèyàn bẹ́ẹ̀. Ibẹ̀ ni mo lọ nígbà tí wọ́n á lè parapọ̀ pẹ̀lú àwọn yòókù wa tí wọ́n ń ṣe tẹ̀sírífù fún wọn, kí wọ́n á fi gbólóhùn mi ránṣẹ́ sí wọn. Wá bá ń lọ bí orin wọn, mo wá sọ níbi orin ìní lè lọ bí tí mo sọ bí Mọ̀kọ́là òun pọ̀, ìní lè lọ bí tí mo sọ nípa kíni Mọ̀kọ́là tó ìbò àti ti Lárúbáwá òun pọ̀. Àmọ́ tí mo kọ lórin, mo wá sọ fún wọn níbẹ̀ wípé madahu kaya ẹ̀yìnsáláàdì ibùbíṣẹ́rin adibin wà nazimin kọ́yìmín de sihirin jama'u kullan fi kitabi qira'atin yuta wa yuqra'u min uti latadari.
يا شاعر العجم الذي هو مفلك.
Mo pe àfáwà Isa Alabi, Professor Isa Alabi Abubakar, akọrin nìyí, ọ̀gá nìyí níbi akọrin, níbi orin kíkọ.
بالشعر قد.
أحرزت أعظم ذكر.
Gbogbo èèyàn máa dákọ yín tó bá jẹ́ pé ká kọrin lárúbáwá tó wà ní yìí tọ́jọ́ ti Ṣáúkí, ẹ̀yin náà ni wọ́n dákọ ní àtọ̀lé àtòlùlà.
إني قرأت لك الرياض فكان من
Díwánu yín àkọ́kọ́ tí ń jẹ́ Riyadh, mọ́ka máa bọ̀.
فكان من أغلى هبات الأكل طول الدهر.
Mo wá rí i pé ní ẹ̀bùn tó pọ̀ ó wà nínú ẹ̀ fún ẹni tó bá mọ lárúbáwá sọ, tó bá mọ lárúbáwá kà, làákàyè rẹ̀ ó gé ní tó pọ̀ tó bá ka Riyadh yìí ni.
وكذا السباعيات حيث أذاكتنا وعيا وعمق ثقافة في العمر.
Mọ́ka Subaiyatu yín, àwọn orin tẹ́ ń kọ lórí various topics, ẹsẹ̀ méje méje méje. Abẹ́yàn bá ń wọ ẹni tó mọ orin kọ parí, kọ́ lọ ka Subaiyatu yín. Nínú Subaiyatu yín láti rí wípé musakọ́fù ní wáìn ní gbogbo tí ń lọ àti ní Nàìjíríà ni àti níta ni, gbogbo ẹ̀ pátápátá ńlẹ̀ mọ̀.
هذان ديواناك عند ذوي النهى.
Díwánu yín méjì àkọ́kọ́ tọ́kọ́ jáde ní gbogbo nílà àkàyè lọ́mọ bẹ́ẹ̀.
وهما بلا جدل لمورد نهر.
Ibi téèyàn lọ téèyàn ti rí àmúrẹ̀ ń gbé omi, iná ní díwánu yín alákọ̀ọ́kọ́ Ariyad, iná ní díwánu yín ẹlẹ́ẹ̀kejì Asubaniyat.
والآن تصدر ثالثا وصوت
Ẹ tó wá ṣẹlẹ̀ kẹta jáde.
المشوق لدى رجال الفكر.
Òun náà ní kíni Sautul Khatir. Díwánu yín di mẹ́ta, ẹsẹ̀ launch, ẹsẹ̀ gbẹ̀yìn jáde ní dèdè ìjọ tí wọ́n ṣe haflu tẹ̀kìrì mi fún yín.
ساهمت في تشريف شخصك عندما
Èmi náà contribute sí káhọ́nà yín, mọ̀kọ́lá mi bẹ́ẹ̀, orin mi bẹ́ẹ̀.
من واجبي هذا التفاعل إنني
Kí n ṣe báyìí dandan ni fún mi nítorí pé
أسلوب شعرك لي لشيء مثر.
Làṣẹ ohun muthrin tẹnuwínú ló fi sí làṣẹ ohun tó ká.
لشيء مثر.
Nítorí pé ọ̀nà tẹ́ ẹ gbà kọrin, ọ̀nà tó dáa púpọ̀ ní téèyàn ṣàǹfààní bẹ́ẹ̀ máa bọ̀.
أسلوب شعرك لشيء مثر أدركت هواك للأفعال فيه.
Bẹ́ẹ̀ kọ́, farabalẹ̀. Àní ọ̀ farabalẹ̀, òṣùlùbù ṣe ń rí kàlí làṣẹ ohun muthrin.
شعرك لي لشيء مثر.
Mo ti tú yá kan tó tẹ̀lé.
أدركت فيه هواك للأفعال فيه.
Ìwọ tó ọjọ́ ọmọ kéwú tó nǹkan bó ti kọrin jẹ́njẹ́ ọ̀tán nínú tí mo rí nínú orin kíkọ Àfáà Ìsá Àlàbí. Àfáà Ìsá Àlàbí sábà bẹ̀rẹ̀ orin pẹ̀lú fíìlì. Bí wọn náà bá fẹ́ kọrin tó fẹ́ kọ́ rọrùn fún ọ, dúní máa fún alùkọ́ máa fi bẹ̀rẹ̀ orin. Lápèjúwe, nígbà tá Àfáà Ìsá fẹ́ sọ̀rọ̀ nípa Ṣẹ́kọ̀ Ádámù gbà wọn papòdà, wọn wá tètè kọrin, ó wá tọdún kan. Nígbà wọn wá bẹ̀rẹ̀, wọn ní rọ̀já àlà àkùlù bá dà tó lè gé yàbẹ̀ wọ́sọ́hà rúṣùdù bá dà gáyé mọ́sọ́ọ̀bẹ̀, rọ̀já àfíìlì ni. Ẹgbà tí kí náà ń pè wọ́n tún kọ̀ mí fún Ṣẹ́kọ̀ Ádámù náà, wọ́n ní sáàlú limaza la aqulu ritha'an li Sheikh Ádámù dhi salahi wafa'an fa ajabtuhum mautu rijali musibatun tamhu al-uqula wala tasunu wala'an. Fíìlì náà ni wọ́n tún fi bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ń sábà ka orin Àfáà Ìsá, fíìlì lọ́pọ̀ jù tí wọ́n máa fi bẹ̀rẹ̀. Ìwọ náà mọ̀já ọ̀tán, ìwọ náà múyùn nínú tí mo rí inú orin wọn ni máa bọ̀.
لما وهبت.
Rárá, lẹ́yìn tí fíìlì nǹkan mi tó wà ń bẹ̀ mọ́sàrí.
نعم. والآن تصدر ثالثا وصوت خاطرنا المشوك لدى رجال الفكر أحببت يا عيسى نبوغك شاعرا. ساهمت في تشريف شخصك عندما أدركت فيه أواك للأفعال في فتح القريد وذاك ينفع شعري في مصدر الأفعال منك وعيت ما وكثرتان كالماء وسط البحر.
Bẹ́ẹ̀ tí ọba kọrin gbọ́dọ̀ mọ mọ́sàrí. Mọ́sàrí fíìlì kan gbà mí, kẹ́lìmọ̀ kan lè ní mọ́sàrí mẹ́rin márùn, gbogbo ẹ̀ l'Àfáà Ìsá Àlàbí mọ̀, nítorí pé kẹ́lìmọ̀ míì nínú mọ́sàrí ó lè fẹ́ gbé wọ àyè kan, ó lè kúrú, kò ní ṣe déédéé wázùnù tó fẹ́ lò, ó lè pọ̀ ju wázùnù tó fẹ́ lò lọ, ó kú mẹ́rin tó bá mọ̀ mí. Àfáà Ìsá, àìmọye mọ́sàrí ni mo kọ́ nínú orin wọn. Bí n bá ti ka orin wọn yìí, mọ̀ wá pàdé mọ́sàrí mi tí mọ̀ pé mọ́sàrí yẹn ń bẹ fún kẹ́lìmọ̀ yẹn tẹ́lẹ̀, fún fíìlì yẹn tẹ́lẹ̀.
قد نلت جائزة الرياض بروعة.
Orin náà lẹ kọ nígbà tí wọ́n ṣe competition ní Riyadh ní Saudiya.
تدخيل نظمت لنكر.
Wọ́n ní kí wọ́n kọrin, gbogbo akọrin Lárúbáwá, ẹ kọrin, ẹ ṣàtàmọ̀ sìgá mímu, ẹ kọ sìgá mímu kúrò lérílẹ̀, ẹni tó bá mọ̀ ọkọ̀ jù àgbẹ̀bùn ńláńlá fún un. Pẹ̀lú àwọn ọmọ Lárúbáwá lẹ́jọ́ ṣe competition. Àfa Ìsá ọmọ kí o ṣe kọ Adam Abdullahi lórí òun ló ṣe number one, ẹgbàjá Ìsá ń bẹ̀.
من بعد هذا كم جوائز نلتها.
Ẹ tún gba ìmọye prizes lórí orin.
عند الفطاهل وهي غير النظر. إن تلقني تبدو البشاشة مسرعا.
Bẹ́ẹ̀ ṣe wá rí ìtẹ́bùn pọ̀ tí mo pọ̀ tó yẹ pọ̀ tọ́gbọ́n pọ̀ tí làákàyè pọ̀ yìí, ìwà yín wá dá ó tutù bí àdàbà. Bẹ́ẹ̀ bá pàdé mi intel kan ní.
إن تلقني تبدو البشاشة مسرعا.
Mubashashata ni.
تبدو البشاشة.
Orí wí tẹ̀bùdú alibashashatu fíìlì mùdọ́rí ònú ní fáìlì ní retí tẹ́bùdù albashasha tí ó bá gba fatia, tí bashasha ó bá gba fatia, kò ní jẹ́ tẹ̀bùdú mọ́, túbúdì albashashata ni, tẹ̀bùdú ní náà ní ọkà.
إن تلقني تبدو البشاشة مسرعا.
Bẹ́ẹ̀ bá pàdé mi sì rí tùjú ká lára yín gbogbo ibi tá a bá ti pàdé.
ويكفني الإكرام دون الشزر.
Ẹ pọn mi lé níbi ọ̀rọ̀, ẹ pọn mi lé níbi ìṣe.
لما وهبت لما وهبت بمنتظر ذان البناء.
Wùhíbùtù ni.
حليت.
بين الرجال بشعري.
Ṣé bẹ́yìn lẹ kọrin wájọ́ tá à ń ṣe kó mọ second born mi Muntesir? Ẹ ṣàpẹ́lẹ̀ mi, ẹ ṣàyẹ́sì mi pẹ̀lú orin ńláńlá láàrin àwùjọ gbogbo èèyàn. Bàbá wa ìmáàmù àgbà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ńjọ́ náà, ìmáàmù àgbà kan yìí náà, ọ̀rọ̀ tí mo sì ń sọ yìí, ọ̀rọ̀ bíi 20 years ago ni. Ọmọ tá a wí nísìn, Ọlọ́run bá ṣàlékún àmójútó fún àti gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn àbúrò ẹ̀. Máa bọ̀.
هنأتني بالنظم حيث مدحتني.
Ẹ kọrin fún mi, ẹ wá kí mi kú eríire nínú orin ni, ẹ wá yìn mí.
ووصفتني متسلقا في قدري.
Ẹ wá sọ fún mi wípé status mi ga láwùjọ, mi kì í ṣe èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
أقررت أني شاعر متدفق.
Ẹ fi hàn gbogbo ayé ńjọ́ náà wípé ní akọrin ńláńlá ni mo jẹ́ nínú èdè Lárúbáwá.
في ذلك اليوم المنوط ببشر.
Níjọ́ náà tínú gbogbo wa ń dùn nílẹ̀ sọ bẹ́ẹ̀.
لما مضى الدكتور حامد جئتنا.
Nínú tẹ́ ṣe fún mi tí mo fi gbọ́dọ̀, tí n fi gbọ́dọ̀ má ṣe tí mò ń ṣe yìí nìyí, wọn kọ́ wa ká mọ̀ mọ́re oore náà la mọ̀ láà fífẹ́ kí wọ́n fi ìdọ̀tí kan Markaz. Ẹni tí ò mọ́re kọ́dà bọ́ bá jọ ọmọ Markaz, wọ́n fi ẹgbẹ̀rún ìdọ̀tí kan Markaz, wọ́n máa ṣe fàájì pẹ̀lú ìyàwó rẹ̀ nulẹ̀ ni. Àmọ́ láì fi òsí pẹ̀lú irú àwọn bẹ́ẹ̀ bá wọn jà ibi kó wá bá fẹ́ gúnlẹ̀ sí fèlè òun kó bá náà ni ó dìtámì tí ọba ṣe lé ni.
لما مضى الدكتور حامد جئتنا.
Kàwú mi tọpọ̀n mi débi gíga nígbà tí ò sí bàbá mi mọ́, òun ló kù ní bàbá mi. Bàbá wa Dr. Hamidu Ọlágúnjú, ọlọ́mbà wa kẹ́ wọn níjọ́ wọn lọ. Nínú tẹ́ ṣe tí n fi lè gbàgbé yín, Professor Isa.
جئتنا يوم الترحم رافيا في جهر.
Ẹ̀yin lẹ kọ rìsáwù fún wọn níta gbangba, gbogbo àfáàyè ní bẹ́ẹ̀ ìjọ náà. Máa bọ̀.
أبدى مماتك أجز كل ممرد.
Ìtẹ́ fi bẹ̀rẹ̀ orin yín nù ní wípé Dr. Hamidu Ọlágúnjú abúdá màmá túkà, ikú tó kú yìí ní tó fi hàn wá náà ni pé gbogbo ẹni tí ń pera rẹ̀ ń dókítà, ọ̀lẹ ni wọ́n. Ìtọ́lọ̀ bá fẹ́ wọn orí ṣe iná ni wọ́n ṣe, wọ́n ṣe tiẹ̀ yìí, wọn ò rí ṣe. Abúdá màmá túkà.
أجز كل ممرد.
Ajísà kúlì tọ̀ bíbí ńlẹ̀ yìí wí, àmọ́ tí mo bá fẹ́ sọ ajísà kúlì tọ̀ bíbí tí mo fẹ́ gbé wá ìyá yín wáṣà ni ó dín kò ní pé mo wá fi kausan bracket síbi àbùdá màmá túkà ajísà kúlì orin yín nù, wọ́ọ̀dù yín nù, mo tó ẹ̀ǹdì ẹ̀, mo wá fi mọ̀mọ́ rìdín, ìyẹn ni wáṣà ni ó fi pé. Ìyẹn ni pé gbogbo nọ́ọ̀sì nọ́ọ̀sì náà jẹ́ ọmọ tọ̀bíbù, ikú tó kú yìí fi hàn wípé gbogbo ẹni tí ń tọ́jú èèyàn láyé níbi àárẹ̀, ọ̀lẹ ni wọ́n.
حققت ما أهوى وإن يك سيدي.
Parí ẹ̀, mọ̀mọ́ rìdín.
هذا بدأت به رثاء التبر.
Ìtẹ́ fi bẹ̀rẹ̀ orin yín tó jẹ́ gold níjọ́ náà nù ni.
حققت ما أهوى وإن يك سيدي.
Ìtí mo fẹ́ lẹ̀ ṣe ń jọ́ náà, èmi ni mo pè yín wípé mo fẹ́ kọrin wá níjọ́ tàràhùn wà yín yẹ́kùsẹ́ yìí di bọ́fẹ́ bó tiẹ̀ jẹ́ pàṣáájú mi.
من مات إلفك من العصر.
Tí wọ́n lọ yìí. Ìlífàkà kọ́líìgì ní ẹjọ́ ṣe papọ̀ University of Ìlọrin, ọ̀rọ̀ markaziya ṣùnú markaziya pàyínpọ̀ alájọṣepọ̀ ní lóòótọ́ ni, àmì mo pè yín pé kẹwàá kọrin fa àjàbútà ni.
إني رثاءه فأجابتني.
Èmi mo pè yín pé mo fẹ́ ṣe báyìí, fa àjàbútà ní, ẹ sì dá mi lóhùn.
والشعر صعب قوله من وار.
Nínú tó lè sí ní kéèyàn kọrin, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ gbá kálámù mú wájà rà u ala sahifa, ẹ wá kọ́ sí rí pépà, ọ wá dùn mọ̀rìn mẹ́rin, ẹ wá pìrìsẹ́ǹtì ẹ̀jọ́ náà. Má bọ̀.
وكذا وكذا أتيت إليك عند وفاة من ولدتك هنة بالرثاء الجمر.
Bí rìsáìlì gúrì, bẹ́ẹ̀ lèmi náà wá dá padà fún yín ìjọ tí màmá tó bí yín, màmá wa Hannatu, ìjọ tọ́lọ́ ń pè wọ́n pé máa bọ̀ yìí tó ṣe láyé tó táwọn ń ṣe tarahum, bàbá wa mudirul markazi náà ń bẹ́ ń jòkó nírọ̀lẹ́ ẹjọ́ náà. Èmi ọmọ mi yìí nìkan la lọ, Ahmadu, gbogbo àwọn tó kù yìí wọ́n jẹ́ pé tílé lọ́njọ́ náà lọ, Ahmadu yìí nìkan ló dúró bíi bánsà. Máa bọ̀.
في ذاك قلت أنا مدين لا مرا.
Ìjọ náà mo wá sọ fún yín nínú orin mi wípé ana mudinu, mo jẹ gbèsè kí n ṣe báyìí, kí n kọ rìsáwù níbi tarahumu fún màmá yìí.
أنت كم بجلتني بالسطر.
Wípé yìí náà ti pọ́n mi lé pẹ̀lú orin kọjá sẹ́yìn, èyí tẹ́ kọ níjọ́ tí à ń ṣe kọmọ Muntesir tẹ́ wá ni, èyí tẹ́ kọ níbi rìsáwù late Dr. Hamidu tẹ́ wá sẹ́dẹ̀ ni. Máa bọ̀.
قد طالما ترث الكرام إذا مضوا.
Bí mo ṣe kọ́ nínú orin jọ́ náà nù ni níjọ́ tá à ń ṣe tàràhùmù màmá wa Hannatu tó bí Professor Isa Alabi, mo wá tún gbé wá nísìn nínú orin tìsìn tí mo fi síbo sínú kìtàbù tẹkìrìmí tí ń jẹ́ kíni, tí ń jẹ́ Badayiu, tí ń jẹ́ Nasaimu Udabayi fi tẹkìrìmí Amiri Shuarai, wípé kọ́dítọ́ lámà.
طالما ترث الكرام إذا مضوا.
Àwọn ẹni ńlá tí wọ́n bá lọ, ó ti pẹ́ tọ́jẹ́ pé ilẹ̀ mọ́ kọrin rìsáwù fún wọn.
فرثاء أمك واجب بالفور.
Ló fi di dandan kémi náà wá ṣe bẹ́ẹ̀ fún yín lónìí.
هذه العاصرة التعامل بيننا.
Nínú tọ́pẹ́ èmi àti Professor Isa Alabi pọ̀ nù ní tí mo fi gbọ́dọ̀ ṣe tí mò ń ṣe yìí.
فالخير دين يقتضى بالخير.
Oore lèèyàn fi san oore.
بعد التقاعد لا تكن متقاعدا.
Ẹ ti wá retire, ẹ má retire lọ́pọlọ o. Ẹ ti retire, báyìí yín kọ́ mọ́ retire, ẹ ti retire, orin Lárúbáwá tá ń gbádùn lọ́dọ̀ yín kọ́ mọ́ retire, alihikamuli gali gawali tá ń rí lọ́dọ̀ yín kọ́ mọ́ retire.
عن جهد فكرك هبه دون العذر.
Habu ni.
هبه دون العذر.
Torí pé wàhábà yahabu hab ní ọjà amúrì ní ọjà amúrù, orí ọpọlọ yín tá ń ṣàǹfààní bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa ṣàǹfààní lọ tó ń ti bẹ́ẹ̀ sí retire yìí.
لكن تمتع إثر جهدك عاملا.
Àmẹ́yìn náà wá gbádùn ayé yín lè tó kù tẹ́ lò kọ́lọ́njẹ́ tó kù tún pọ̀.
بالاستراحة في بقية عمري.
Ẹ sinmi dáadáa.
Gbogbo animity department, gbogbo kí wọ́n gbé instruction jáde, ẹ gbọ́dọ̀ comply within today, tí ò ní ju wákàtí kan lọ. Immediately wọ́n bí wọ́n ṣe ń gbé notice kí ẹ ṣe báyìí jáde náà ni wọ́n sì máa fi ultimatum tí ẹ sì gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀. Òṣìṣẹ́ ìjọba ni ó fi rẹ̀ fún ọ̀tàtà. Gbogbo ẹ̀ ó ti dópin. Ẹ sinmi dáadáa, ẹ gbádùn ara yín lè tó kù.
هذا ختام الشعر دم متنعما.
Ìparí orin wa náà ni.
تلك من يؤذيك أو ذا هجر.
Bàbá wa Fáísà Àlàbí, Ọlọ́run túbọ̀ wà pẹ̀lú wọn.
Ọlọ́run bá wa pẹ̀lú wọn.
Gbogbo àwọn ìkọ́wánu tí wọ́n lọ tí wọ́n bọ̀ lórí àti ṣe tẹ̀kírímù wọn, Ọlọ́run san yín lẹ́san dáadáa.
Ìwádìí tí wọ́n lọ lórí àti ṣe tẹ̀kírímù, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san lóore.
Bàbá wa Maulana Sheikh Adam Abdallah Ilori, tọmọ gbogbo kéwú tí òkun kankan bọ́mọ ẹ̀ náà ṣe mọ́.
Bàbá wa Sheikh Adam Abdullahi lórí tó mọ gbogbo kéwú bí bàbá Mudirul Markaz tó nínà ṣe mọ́.
Jórí rẹ̀ ó pé gbogbo kéwú mo wí, ń sọ pé gbogbo mọ̀, ń sọ pé gbogbo nǹkan.
Bàbá wa Mudirul Markaz, bàbá Sheikh Adam tí wọ́n mọ gbogbo kéwú tí ó kù sí.
Bàbá wa Sheikh Adam náà, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa
Àti gbogbo àwọn àfáà wa káàkiri nàwáyí.
Àfáà wa káàkiri gbogbo ààyè.
Kì í sọ àfáà wa ní Markaz nìkan, gbogbo àfáà wa lágbàáyé tí wọ́n ti lọ.
Kì í ṣe àbá wa Markaz Àfáà lágbàáyé tán ti lọ.
Ìkíláàsì kọ̀ọ̀kan.
Suratul Ikhlas. Bismillahir Qul huwallahu ahadun Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Gbogbo àwọn tó wá jẹ́ kúlàfáwù tí wọ́n rólé fún gbogbo àwọn tá a dákọ̀ yìí.
Àwọn kúlà fáwù tí wọ́n rọ́lé fún ọba àwọn bàbá bàbá tá a dárúkọ yìí.
Bẹ̀rẹ̀ látòrí bàbá wa Mudirul Markaz, Muhammad Habibullah Adam Abdullahi Ilori, Àti gbogbo àrólé láyé àfáà kọ̀ọ̀kan tó kù pátá.
Bẹ̀rẹ̀ látòrí Mọ̀lánà Mudirul Markaz, Adam Abdullahi Lórí OON. Gbogbo àrólé láyé àfáà kọ̀ọ̀kan láàrin gbogbo ayé.
Àdàbíyà ní Zumra ni.
Àdàbíyà ní Zumra ni.
Àti gbogbo ibi tó bá tún ronú dé ní.
Àti gbogbo ibi tọ́lọ́run bá ní kọ́ ronú dé.
Ọlọ́run bá dúró tí wọn. Làkọ́díjà kún kọ̀ọ̀kan.
Laqad ja'akum. قل حسبي الله لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم.
Wa akhiru da'wana.
Alhamdulillahi rabbil alamin.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń lo dátà yín tá fún yín lówó,
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń lo dátà yín tá a fún yín lówó, Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Ọlọ́run bá dúpẹ́ fún yín. La ilaha illallah.
La ilaha illallah.
Olólùfẹ́ wa ní, àwa náà nífẹ̀ẹ́ yín.
Olólùfẹ́ wa ní, Àwa náà nífẹ̀ẹ́ yín, afọ́ fún yín.
Ọlọ́run jẹ́ jèrè.
Ọlọ́run jẹ́ jèrè.
Kẹ́ jèrè ara yín, kẹ́ jèrè ọmọ yín, kẹ́ jèrè ìyàwó yín.
Kẹ́ jèrè ìyàwó yín, kẹ́ jèrè ọmọ yín.
Àárín yín pẹ̀lú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́.
Àárín yín àti ẹ̀sìn Islam, Àárín pẹ̀lú wa kò ní bàjẹ́, àárín pẹ̀lú Ọlọ́run kò sì ní bàjẹ́.
Àárín yín pẹ̀lú wa, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Nítorí pé bọ́lá olùṣepọ̀ méjì tí ó bá síjà, tí rẹ̀pọ̀ wà, gbogbo nǹkan ni wọ́n máa jọ ṣepọ̀ láàrin ara wọn.
Olùṣepọ̀ méjì tí ò bá síjà, tí rẹ̀pọ̀ wà, Gbogbo nǹkan ló máa jọ máa ṣe pọ̀.
Àwọn kan orí wọn wá pé,
Àwọn kan rí wọn ò fapò.
Wọ́n tí wọ́n bá wá rí pé bóyá àṣìgbọ́ wà,
Tó bá rí nídìí pé àsìgbọ́ wà,
wọ́n máa wá lọ wú fọ́tò tàtẹ̀yìnwá.
Wọ́n wá lọ máa wú fọ́tò tàtẹ̀yìn wá.
Ẹbí wa àti àwọn rẹ̀ lẹ́jọ́ ń kíìsì ara yín.
Ìlú àti àwọn rẹ̀ lẹ́jọ́ ń kíìsì ara yín.
Nígbà tí good dànù, when the going was good nù.
Nígbà tí nǹkan dànù ni.
Tí nǹkan bá da, ẹjọ́ ṣe pọ̀.
Tí nǹkan bá dà, ẹ̀sẹ̀ àṣepọ̀.
Ẹnìkan gbé nǹkan kan jáde, wọ́n ń fi hàn mí jẹta.
Wọ́n fi kan bàbá dókítà.
Mo wá wò pé sórí eléyìí pé ṣá.
Ẹni kí sẹ́yìn eléyìí fapò báyìí.
Ọ̀kan náà àwọn àfáà nílọrin.
Ọ̀kan náà àlùfáà ńlọrin.
Mo fọkọ rẹ̀ ṣe sàrà.
Àkókò ẹ̀sẹ̀ sàrà.
Ó wá joyè.
Ó wá joyè.
Nílọrin náà ni.
Nílọrin náà ni è.
Mo wá lè kí.
Bàbá wa lọ lé kí.
Bí gbogbo èèyàn ṣe ń lọ kí.
Bí gbogbo èèyàn náà ṣe lọ lé kí àfáà náà.
Èyí sì lọ lásán bí sífìrì lìyàdé ní èyí gbófìfo ọwọ́ lọ.
Bàbá ò lọ ló fi fọwọ́.
Mo gbé nǹkan ọpọlọ lọ, mo kọrin lárúbáwá.
Ọkọrin lárúbáwá lọ́jọ́ náà.
Mo wá débẹ̀, mo wá kà.
Bàbá wa kà, èmi tí mo já náà rèé.
Àfáà náà wá gbádùn ara rẹ̀.
Àfáà náà wá gán ní ara rẹ̀.
Bẹ́ẹ̀ bá wo múdù rẹ̀, ẹ̀rì pọ̀ gan ní ara rẹ̀.
Ẹ̀rí kó gán ní ara rẹ̀ lọ́jọ́.
Nǹkan òfìfo tí ò débẹ̀ lèyàn gan ní ara rẹ̀ lélẹ́rí.
Òfìfo tí ò débẹ̀ lèyàn máa gán ní ara rẹ̀ lọ́dá ní.
Ọ̀nà àwọn nǹkan kan bíi fọ́nrán mélòó kan báyìí.
Ọ̀nà àwọn fọ́nrán mélòó kan bẹ́ẹ̀.
Ọ̀nà fún mi, ọ̀nà fáfáà yìí.
Ọ̀nà fún bàbá, ọ̀nà fún
Èyí tí wàá rí ni pẹ́nìkan wá gbé nǹkan kan jáde.
Ẹnìkan wá gbé nǹkan kan jáde.
Ipe lẹ́yìn ìgbà tẹ ẹ̀yin tẹ́ ti wá tọrọ owó lọ́wọ́ ẹni báyìí tán.
Lẹ́yìn tẹ́ ti wá tọrọ owó lọ́wọ́ ẹni báyìí.
Wọ́n ní à, kódà kí wọ́n èló ni gbogbo fọ́nrán òun, kódà kéèyàn ná mílíọ̀nù fún mi kò tó ṣẹ́ tí mo ṣe ń bẹ̀.
Kéèyàn ná mílíọ̀nù fún bàbá lọ́jọ́ kò tó tán ṣe ń bẹ̀ níṣẹ́.
Ǹjẹ́ olówó fi tán?
Ìjọ olówó fi tán.
Orin lárúbáwò ní tán láíláí.
Ìyẹn ò tán láíláí.
Ìwọ ọmọ orin tó wà nínú búrúdà ní wípé mọ́kúntà kí ni tàrífù júdá láúlámà kọlù zuhairi fi kọ̀sọ́ ìdí yìí mọ́kúntà tàrífù júdá kánà mí ní àrími.
Mí ní àrími.
Nípa bẹ́ẹ̀, mo ti ṣàdúrà fún gbogbo ẹ̀ olólùfẹ́ wa.
Nípa bẹ́ẹ̀, Gbogbo olólùfẹ́ la ṣàdúrà fún.
Àdúrà yẹn ó sì máa bá yín.
Yóò sì máa bá yín lọ.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Wala hawla
Sallu ala nabiyyil karim.
Sallu ala nabiyyil karim.